Má ṣe dá mi fún ìyà jẹ, ìdùnnú ayé mi má pa mí lẹ́kún. Ẹ̀ka ò kọlà, ayé ló kọlà fún. Má ṣe dá mi fòṣì ta, ohun tí mi ò rò kó má bá. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà sọ́bìdìrẹ́. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà sọ́bìdìrẹ́. Dábìrà sáyé mi. Ìgbín tẹnumọ́gì yóò gùngì. Bàbá jẹ́ ń bá wọn tẹ́gbẹ́. Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni tí tiẹ̀ ti jóná kó má kóná má tèmi.
Tolú, òbí tó bá láì fi ayé ara ẹ̀ dé. Jọ torí Ọlọ́run, nítorí ti àkọ́bí ìyá wa ò kàwé o. Tó bá gbàgbé. Èmi tí mo jókòó wọn ò rán mi lọ iléèwé o. Wọ́n ní wọ́n nìkan lọkùnrin Dáúdú lé tó yẹ kó kọ́ níwèé, kó mọ̀wé, kó graduate. Ó yá, graduate ẹ̀, wo ibi tó wà báyìí. Wo ibi tó bá láì fi dé. Nígbà tí ìyá wa ti gbọ́ pọ́n ti mú ẹ o, wọ́n ti ṣubú, wọ́n wà lọ́sípítù báyìí. Lójoojúmọ́, ẹ bá mi wá Tolú o, Tolú ni o, Tolú ni. Àwa tó kù ní ìsìn àǹṣe ọmọ báyìí o. Ṣé ti rí báyìí bọ̀dà?
Àti káfa ẹ̀kan sọ̀rọ̀, ẹ̀kan sọ̀rọ̀, ẹ̀kan sọ̀rọ̀ báyìí. Ṣé yọ tèmi náà ni? Nígbà tí mo wà ní school tí bá ń sọ fún pé kẹ́ fún mi, ó ṣe máa fún mi. Ẹ fún mi, mọ́mí ò ní fún mi, ẹ̀yin náà ò ní fún mi, àǹtí mi náà ò ní fún mi. Mo lọ pé báyìí náà yẹ ẹgbẹ́ pé mo lè darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ ilé níyàn. Wọ́n lè gbé mi sókè. Mi mọ̀ pé máa di wàhálà ká mọ̀ pé máa di wàhálà mi lílọ. A ní wọ́n ní mo wà tán báyìí. Ní wàhálà ìṣẹ̀lẹ̀, ẹ wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ọmọ tálíkà sọmọ ọlọ́pàá ni o. Kò sí ẹ̀sìn ọmọ tálíkà ṣe fẹ́ ṣe, ọmọ ọlọ́pàá máa rán ọmọ tálíkà lẹ́wọ̀n ni o. Ṣé wàá dáa kọ́ ọmọ ọlọ́pàá kọ́ ọmọ rán ọmọ tálíkà lẹ́wọ̀n? Kò dáa o. Ọmọ ọlọ́pàá ti kú sí, ọmọ tálíkà wà láyé. Ṣọmọ tó wà láyé ló yẹ kó rán lọ sẹ́wọ̀n? Àti màmá yẹ kó lọ bẹ́ẹ̀ ṣó ti yé yín. Ọlá fún àmì àlàáfíà. Ẹgbẹ́ ọ̀rọ̀ máa mi ẹgbẹ́ sẹ́gbẹ́ kan náà. Ọ̀rọ̀ tèmi ògo òdílé yín kò dáa kó lọ sẹ́wọ̀n. Kò dáa kó ògo òdílé yín kú báyìí lójú yín. Kò dáa kẹ́yìn wà láyé kí n máa lọ sẹ́wọ̀n. Ẹ bá mi wá bẹ́ẹ̀ fẹ́ ṣe, ẹ wá lọ́ọ̀yà tó dúró re. Lọ́ọ̀yà tó dúró re tí wọ́n máa yé, tá máa lè jọ relate, tó máa gbé mi kú omi báyìí. Àìrí lọ́ọ̀yà yẹn wàhálà ni o. Ọ̀rọ̀ tó wà lọ́wọ́ ọmọ ọ̀gá ọlọ́pàá ni o. Ṣó ti yé yín? Àti mi kí ló dé bá mi gbójú àgbà tẹ́ ń bọ̀?
Mi mọ̀, bá ti gbé dání.
Ẹ tí bá ti ń bọ̀ lọ́la, bá mi gbóúnjẹ dání. Dẹ̀ lọ́ọ̀yà yẹn náà, ẹ bóyá ti wà. Ibi tí mo wà yóò dá ara ẹ̀fọn tó ń jẹ níbẹ̀ kò dẹ́rùn o. Tó ti yé mi mọ̀ mọ̀ o. Oníkèmí náà kí n double up. Wọ́n máa ní grace, grace, grace. Mi mọ̀ pé bómi ni grace ti wá o. Má bínú àǹtí mi.
Mo ti gbọ́. Máa jíṣẹ́ tí ń bá délé, àdéhùn bá ṣe máa tètè wá lọ́yà. Ṣé gbọ́?
Ẹ fún mi kankan ni.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Àyà mi ti já jù ní kí n tó débí.
Ohun tẹ́ ẹ ṣe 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 tẹ́ fi tì mí débi tí mo dé náà ni. Kò sí kankan, kò sí kankan. Ọmọ tó bá fowó tó lè ya re. Ọmọ tó fowó tọ́ kò lè ya re. Kódà bàbá rẹ kò lè bí re.
Mo ti gbọ́, àwa solution ṣe sí. Ọlọ́pàá, èmi ti ṣe tán o.
Joshua, ọmọ nìyí kọ̀rọ̀ jọgbọ́n. Ẹ mo kàn máa pè sí àkíyèsí kan ni. Ó dẹ̀ máa dà tí o bá lè tẹ̀lé. Mo mọ̀ pé láti ìgbà bí ọdún mélòó kan tó ti wà mí báyìí, ìwọ ni wàá ti kọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lóríṣiríṣi.
Hey, gentleman, how are you? Sorry, do you see any man that passed through this place now?
Not any man that passes.
Are you sure?
Yes.
Ah, sorry, madam. Ẹ ma.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ ma, ẹ bá wa rí one tall guy like this tó sáré gbà báyìí.
Sáré gbàbọ.
Bí báyìí, maybe tó sáré wọnú ilé mi ẹ̀ anybody. You don't see anybody, ma?
Àwọn òríyàn kankan o. Ṣé nǹkan tẹ̀ ń bí ọmọ mi nìyẹn?
Sorry, ma. No, don't worry, ma. Oh, yeah, oh, sir.
Kò mọ anybody o. Ẹni ìtàn.
Let's go.
Ẹni ìtàn. Dìde. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ń bí?
Ìgbátẹ́gùn.
Ò ń gbatẹ́gùn. Ni ó wá di pé ẹnu ọwọ́ títẹ lọ́lọ́pàá ti ń béèrè èèyàn kan tó sá kọjá. Ọmọ, come on, get up for me jàre. Ah, ṣé wọ́n rí èèyàn kankan tó kọjá ń bí ni?
Bẹ́ẹ̀ ni, ó sáré wọnú ilé.
Inú ilé bo? Ilé bí? Kí ló tó wá sọ fún àwọn ọlọ́pàá pé ó dẹ̀ jókòó síbẹ̀? Èèyàn sọ pé orí èèyàn tó sá wọlé, ó dẹ̀ jókòó. Ṣé àsìkò sọ pé àwọn retí àlejò ní bó lẹ́yìn ẹ̀ wà ń bàjẹ́ gbogbo kálukú pàdé láti mọ̀ láàrin èèyàn kankan. Bọ́dá, tálẹ̀ béèrè? Kí ló ṣẹlẹ̀ tálẹ̀ béèrè?
Ẹ jọ̀ọ́, ẹ má pariwo, ẹ jọ̀ọ́.
Kí n má pariwo bí ti bá wọ àwọn ọlọ́pàá ti kọjá bíbá ẹlẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé àwọn ike yẹn ṣọ́ ti kúrò níta?
Àwọn ike báwo?
Eke, eke, eke.
Ike. Àwọn ọlọ́pàá wọ́n ti lọ, wọ́n ti lọ.
Ẹ wọ́n ti kúrò.
Bọ́dá ìjọ kílẹ̀ wọn bíbá ẹjọ́ mi ò wà comfortable this place, báwo lẹ ṣe jẹ́?
Ẹ má fọ long story ni. Àwọn ike yẹn ń trace mi ni, náà wàá ṣọ wọn gbọ́ fún ọmọ ìyá rẹ̀ ni.
Ẹjọ́ bíbá ìkọlẹ̀ lè sàwọ́, ẹ tètè wá máa lọ. Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ.
Ẹ ṣú ẹ pé wọ́n sì ń ta mọ́.
Wọn ò sí ìta mọ́, wọn sì lọ.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe help me. Fine boy náà máa bá àánú pàdé.
Ẹ ṣàfọmọ mi sílẹ̀, ẹ̀yin ẹ lè máa lọ ti yín.
Fine boy! Ṣe ṣú ẹ pé wọ́n sì ń ta.
Àní wọ́n ti lọ.
Ọmọ yẹn á bá àánú pàdé, á rí bá ti ṣe.
Àmì àtẹ̀yìn náà, ẹ tètè máa lọ.
Ẹ ṣe.
Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ, ẹ má kó bá mi ẹjọ́ torí Ọlọ́run, ẹ má kó bá mi. Àwọn wọ́n ti lọ sẹ́, mi ò pariwo, ẹ máa lọ. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ tètè máa lọ. Àní kẹ́ máa lọ sẹ́. Ẹ gbà mí, ẹ gbà mí ọmọ mi. Irú ọmọ yìí bó ló ti ráyà tó tó yẹn? Báwo ló ṣe máa rí olè nínú ilé? Wọ́n dẹ̀ ń bi ẹ́ pé ṣé èèyàn wà ń bẹ, ó dẹ̀ sọ pé rárá. Ó dẹ̀ sọ̀rọ̀. Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn?
No, torí ẹni pé gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ ni.
Ẹ wọ́n ọmọ yìí o, ẹ wo ibi tó gbọ́rọ̀ gbà. Mo ní gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Mo sọ bẹ́ẹ̀ yẹn lóòótọ́, bọ́ kó kí ṣe bí olè. Ṣé bí tó lè wá ni? Tó bá ṣe pé ó ti pa wá lára ńkọ́? Ẹ́ owó àjákẹ́. Ah! Ìwọ Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o. Ah! Orí mi ẹlẹ́dàá mi ò ṣe o, jẹ́ kó rí mi àtọwọ́ mi burú o, ṣe.
Má ṣe dá mi fúnra jẹ, ìdùnnú ayé mi, má pa mí lẹ́kún.
Ọjọ́ ìgbà lọ́wọ́ mi tí mo ṣáà máa ń gbà.
Ẹ̀ka ò kọlà, ayé ló kọlà fún.
Mo lọ á sáwọ̀ ńbẹ̀.
Ẹ wo bàbá mi kò sáwọ́ kọ́nà kan bẹ̀rẹ̀ ni o.
Má ṣe dá mi fòṣì já, ohun tí mi ò rò kó má ba ohun tí mo rò.
Mo kọ́ra kámù síbẹ̀ pé ojú máa rí ojú ara ni o.
Ṣé kọ́nà yà àbínú ilé ìkọlù ló sáwọ̀?
Kọ́nà kọ́njọ́gbọ̀n kọ́njọ́gbọ̀n. Ìyá tó yọ̀bù mi jọ ẹ tú àkà. Ẹ ìyá mi ó bàjẹ́ tí kí ló ń bí àpò ẹ̀rọ tí ojú ìmọ̀ ni.
Bímbọ́, ṣé ilé ẹni tó lọ sáwọ̀ ni?
Ah,
Òun ló sọ pé ẹ̀pẹ̀
Ẹ ọ̀dọ̀ ẹni ọ̀dọ̀ wọn ni mo sáwò.
ọ̀dọ̀ ẹ̀ ló sá sígbà tó jalè tí wọ́n ń lé ẹ. Òun ló kọ́fà ẹ tí wọn ò jẹ́ káwọn ọlọ́pàá mú ẹ.
Joshua.
Aláàánú mi ni wọ́n.
Bímbọ́, ọmọ mi níwọ̀n ló ẹ̀pọ̀ òun.
Sitin.
Ọmọ mi ó níwọ̀n ló rescue òun tó jẹ́ káwọn ọlọ́pàá gbé òun. Lóòótọ́ lóòótọ́ ó jalè ni èmi ló fẹ́ wá kó fún. Ìwọ ló dẹ̀ help ẹ̀ tó jẹ́ káwọn ọlọ́pàá gbé.
Ọ̀rọ̀.
Ilé ló sáwọ̀. Babe mi ni láti yunifásitì. No, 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 ìyàwó ọ̀rẹ́ mi ni nígbà yẹn lọ. Ilé ni ó ṣe gan ṣe ó ṣe.
Ẹ wo ìyẹn ti kọjá, no, no, ìyẹn ti kọjá, Ọlọ́run ní ká dúpẹ́ fún, ẹ jẹ́ kí n tètè mọ̀.
Ní sùúrù náà Bímbọ́. Èwo dẹ̀ ní Bímbọ́ ní sùúrù náà adé adé ń bá ẹ sọ̀rọ̀ àtìgbà tá a ti ríra. Èwo dẹ̀ ní Ọlọ́run ní ká dúpẹ́ fún, ó dẹ̀ ń kàn dí, ó dẹ̀ ń lọ. Alpha, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ wípé o rescue ọmọ mi, ò jẹ́ káwọn eke gbé. Ó ní mo kí ẹ fún.
Ó ṣe, ó ṣe gan ni.
Alpha, báwo ni?
I'm fine, but Joshua, ayé ẹ̀ rí báyìí ṣá.
Bẹ́ẹ̀ ni, Church òun kúrò níbi tó bá wà fi tó bá wò.
Okay. Bó ṣe rí láti gbà yẹn náà rèé tó fi báyé mi jẹ́, tó jẹ́ kí n lose ọkọ mi, tí mo fi dẹni tó ń dágbé, tó ń dá àdágbé àdáfà pẹ̀lú ọmọ mi, òun náà ló ṣe rí yìí. I don't want to have anything to do with you.
No, I have interest in what you just said now. Mo fẹ́ kó clear because for me. You know, clarity nínú ọ̀rọ̀ tó sọ. Ìwọ ń dá àdá gbé àdá fà, ìwọ àtọmọ ẹ̀. Ọmọ báwo? Oh! Ó kún lóòótọ́ náà, ó ti máa rì. Ta ló fẹ́? Kò sẹ́ńtẹ̀mí ò mọ̀, no, no, no. International ni mi, worldwide ni mi.
Kọ́rọ́ jọ́gbọ́n
Sọ́kọ ẹ. Tí mi bá mọ ọkọ ẹ rí, màá máa burú ọkọ ẹ. Tí màá máa burú ọkọ ẹ rí, màá mọ ìyá ọkọ ẹ.
kan fà
Tí màá mọ ìyá ọkọ ẹ, màá mọ àbá ọkọ ẹ. I will know one member of the family of ọkọ ẹ.
kọ ẹ.
Okay, òun náà ni mo sọ yẹn. Ọkọ mi tó ti mọ̀ tipẹ́tipẹ́, tó tí ìwọ tó báyé mi jẹ́, tó jẹ́ kí n ráyè ní mi, òun ni mo mọ̀. Ó dẹ̀ lẹ́sìn kò gbọ́n kan sí mo tó láti sọ fún ẹ. A ní mo ò fẹ́ kó lọ síbi tó ń lọ. Mo ní gbogbo àwọn nǹkan tó ń ṣe, mo fẹ́ kó jáwọ́. Ẹ final year la wà yìí, protect life ẹ, rugged life tó ti ń live, tó ti ń live, tó ti ń live láti jọ yìí, o need láti stop ẹ. That's what I'm trying to tell you.
Baby, ó yẹ kó ti yẹ. Final year la wà yìí now. Ó yẹ pé school máa hot by this time. Campus máa hot gan. Ó yẹ kó ti yẹ. A dẹ̀ gbọ́dọ̀ defense, ó yẹ kó mọ̀ now. A lè túra lẹ̀ now. So gbàgbé. Ọlọ́run tó ti ń ṣọ́ mi láti tipẹ́tipẹ́, ó ṣì wà pẹ̀lú mi tì now.
Ta ló sọ fún ẹ pé wọ́n lè defend anybody? Ọlọ́run nìkan ló lè defend èèyàn. Stop gbogbo kìíní, àló ti tó sẹ́, ó ti tó.
Ó yẹ kó máa ti yẹ. Èmi máa lọ, máa bọ̀. Abẹ́rẹ́ mi ó máa lọ kọ́nà tó di. Ó yẹ kó ti máa yẹ. Ẹ jẹ́ kí n gbéra.
Okay, ó mọ nǹkan.
Kí ló ṣẹlẹ̀?
Yeah, I have something very important to tell you tó máa múnú ẹ.
Túndé Alfa, Olúwa, ó wà ń lè, kò sí problem. Aláyé ti pè mí sí. Màá lọ ibùkún aka mọ́ junction lánàá yẹn.
Àwọn boys tó wá di mọ́ lálẹ́ àná yẹn.
Aláyé ti pronounce ó ní ká ró lé. Bí mo ń bẹ sọ báyìí, mo ti wà báyìí, mo ń lọ sí tarmac. Àwọn aró lálẹ́, a máa ṣeré fún wọn.
Ẹ adé come, adé come, náà náà náà. Mo ti ń gbéra.
Ó yá gbé bọ́ọ̀dì, jẹ́ ká pàdé tarmac. Báyìí, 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 báyìí. Ó léwu tó bá yìí ti jáde, tó bá ka ẹ mọ́lẹ̀, mi ò sí mẹ́ o.
Baby,
Dúró, dúró, stop ẹ̀, bó ló tún fẹ́ máa lọ?
o gbọ́ kó tó ń sọ ni. Wọ́n fẹ́ dí mi mọ́.
Pé kí ni?
Àwọn boys yẹn, àwọn olófó ni wọ́n nà. Jẹ́ kí lọ bí just cool down. Ẹni tí wọ́n bá rí sọ, mi lè gbọ́ ẹni tí ì sí tó bá sọ kò lè wọlé, kò lè sink sórí mi. Jẹ́ kí n lọ kí n dé. Máa lọ, máa bọ̀.
A ní kó má lọ bí kankan sẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
I say calm down.
Mo wá jẹ́ kí n bá sọ̀rọ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀ pé ò lè wá.
Ta ló ń pè mí tó mọ̀?
Ta ló tún fẹ́ máa pè ẹ́? Olórí yín kọ́ ló ń pè ẹ́ ni.
Ẹ ẹ bá sọ̀rọ̀.
Túndé
Alpha pàdí mi.
Afànà.
Kí ló ń bọ̀?
Kí ló dé? Ó ṣẹlẹ̀ kan ọjọ́gbọ́n lòun ti pe nọ́mbà ògbé kọ̀.
Baby, don't disturb me.
Ọmọ ìgboro rẹ́rìn rárá rárá o, kò smile rárá rárá àtọ̀.
Ṣó ti gbọ́, ṣó ti gbọ́ sí i, wọ́n ní gbòòrò rẹ́rìn.
Bó ṣe ń ṣe nǹkan sí mi. Àwa la máa settle ẹ̀ now.
Ò ní lè jà, ẹ̀yin kọ́ lè máa ṣètò ẹ̀. A ní kó má lọ bí kankan.
Baby, calm down. Máa padà báyìí.
Túndé, kíní ẹ̀ ti yé àbí?
Ó ti yé mi, bàbá. Má fọ̀, hug me now. Kí ló ń ṣe ẹ́?
I said I don't want you to go.
Jẹ́ ká lọ, bàbá.
Kó má bà ohun tí mò ń rò jẹ́. Dábìrà sáyé mi.
Ní báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ọ́fíìsì ló wà. Màá rí ẹ̀rọ lẹ̀. Tó bá jẹ́ pé torí àwọn eléyìí ni mo máa sọ tẹ́lẹ̀ pé màá wá. Mo promise ẹ máa wá délé. Mi ní nǹkan kan. Mo fẹ́ máa délé for my case. Ọ̀rọ̀ mo promise ẹ sẹ́. Ẹ̀yin èèyàn ẹ̀ kì í máa ẹ kì í wo jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ padà. Hello, báwo ni? Ọmọ mi. Wọ́n pa ọmọ mi. Owó àdáwọ̀. Ha! Jesus Christ. Pa mí lọ́mọ. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́. Níbo ló ṣẹlẹ̀, níbo ló ṣẹlẹ̀ gangan? O ẹgbẹ́ fún wa mi. Báwo náà rẹ̀? Ó di ẹ̀kẹ́ mo ti bọ́ mo ti bọ́ mo ti bọ́ pa mí lọ́mọ kẹ̀. Ee. Ah. Ee. Hello? Officer, máa bọ̀ wá bá mi lọ́fíìsì jọ right away, mo fẹ́ rí ẹ jọ. Yà ó ṣe ó ṣe ó ṣe ó ṣe máa bọ̀ mọ́ sí sí. Hey! Ah! Mo gbé. Ah!
Ẹ̀ka gidi mo rí ẹ èmi ní àdúgbò ṣàrógò àṣẹ wáìnì mi ni. Mo sọ fún yín, ẹ bẹ́ẹ̀ ká lọ jà, ẹ bẹ́ẹ̀ ká lọ post, ẹ bẹ́ẹ̀ ká lọ jà bẹ̀rẹ̀ ẹrú ẹ yín sìn ẹ olóò ti paláyé ẹ̀ ń sìn.
Ẹ ẹ̀mí rẹ̀ láìsẹ̀ mi ajá ẹ̀mí Àdìgún ṣá ẹ olórí ọ̀dọ̀ èmi ṣá à kò yẹ kó máa lọ báyẹn brother, kò yẹ kó máa lọ báyẹn jàre.
Àlàyé máa ní sùúrù, kí ló ṣì yẹ? Person don fall don fall, èwo láriwo rè tó kàn ń pa àwọn ọ̀gá wa ń bá òtẹ̀ ẹ̀kọ́ sọ̀rọ̀, máa ní sùúrù jọ.
Ọmọ ọba tẹ́pí jọ. Person wey don fall don fall.
Boys, boys, calm down. Why na dey make noise like this? People wey don fall don fall. Na one span loss. Show must continue. I dey feel pain inside of me. You just have to re-strategize. Why? You don't need all this.
Túndé, Túndé, àwọn wèrè tó kàn ń pariwo yìí, ó dà pé orí burúkú ń ṣe yín.
I dey hear you, sir.
Ṣé yóò mọ̀ pé one day one day monkey go go market, e no go come back home ni?
I confirm.
Dem account say who no come no go know.
No go no.
Ẹni tí yóò bá wá síbẹ̀ kò ní mọ̀ ọ̀kan tó ń ṣe ń bẹ̀. Tẹ̀kàn pariwo, tẹ̀kàn pariwo, tẹ̀ ń fẹ̀ fún. Kọ̀ọ̀dọ́gbọ́n tó jẹ́ lọ́ba wọn àwọn àgọ́ tó ní ká pàdé òun bíbà. Wèrè rẹ pé ní ẹ̀rọ kókò mọ́ tó ń ṣe ni. Tẹ̀ ń pariwo, tẹ̀ ń pariwo, tẹ̀ ń fẹ̀ fún wèrè.
Baba no be like that.
Ah, I dey talk, you dey talk. You wan make God punish you? You dey
Stop there! Stop there!
Dábìrà sáyé mi. Dábìrà sáyé.
I no be that kind person. I no be that kind person. My brother na oye man for Ijora, dem know am well.
So your brother na cut abi?
My brother no be cut o, na nice person.
Na nice person.
Yeah.
Na nice person.
Abeg, pity your boy, pity your boy.
Who be your boy? You dey mad?
Na the thing wey I go chop na I dey find, my brother, please.
You blame me, you dey mad?
My brother, abeg na. I resemble you na. Check my.
You resemble wetin? Shey me I be cut? You resemble me? Malaria mokuta. Move, go.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen for here sef?
Na the thing wey I go chop na I dey find. People know me say I no be wahala boy.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó ń ṣe à? Ó ń yẹ lẹ́nu àbí? Lára àwọn tẹjọ́ ń ṣe kọ́ọ̀tì ni àbí?
Ẹ fi ẹlẹ́fẹ̀ẹ́ kó bọ̀ dání.
Tẹjọ́ ń da gbogbo everything rú.
Àwọn ṣe kọ́ọ̀tì.
Ó ti rí.
Àwọn ṣe kọ́ọ̀tì.
Èmi mo sọ̀rọ̀ tó tún bá mi sọ̀rọ̀. Wo bí? Wo bí ọmọ ta SARS lèmi tí bá pa mọ́.
Na my brother, na my brother. Ṣáwọn ní wàá nugbó kàmá ṣàgbó wà tó ní.
You dey mad, you talk, you dey talk, you dey mad.
Kí ni àpò sẹ́?
Orí ẹ pé ṣá.
Kí ló ṣẹlẹ̀ ọ̀gá mi?
Láì pé òun wò pé bí mi lè pa á bì. Òun wò pé mi lè pa á bì.
Ẹ fàṣọ tẹ wọ̀ yẹn lẹ o.
Òun wò pé mi lè pa á bì. You dey mad. Ó yẹ lẹ́nu.
Na my brother, na my brother.
Shut up! Òru ẹ̀yìn lè máa kọ́ àwọn tó kù yín lọ́gbọ́n. Òru yín lè máa kọ́ àwọn tó kù yín lọ́gbọ́n.
My brother for another brother.
If I hear anything about brother, I go shoot you.
I dey want to chop like
Shut up! Hello? Alpha. Ya. Ok, ó ti mọ bí tá a wà. Ok, ọmọ kan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé patrol van ẹ máa gbé máa bọ̀ bí tá a wà. A ti pàkọ́ nu wọn. Ya, a ti pàkọ́ nu wọn. But àwọn tó kù ti wà pẹ̀lú wa báyìí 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 báyìí.
Òun náà dẹ̀ ni mo bímọ fún.
Túndé fi ẹ̀ ń sẹ́ ẹ̀ ń gbà ẹ̀. Ó fún ẹ lóyún kó tó di pé Túndé kú.
Ṣe bọ́rọ̀ oyún yẹn ni mo fẹ́ sọ fún lọ́jọ́ yẹn. Ó ní mo pe ọkọ mi pé kó wá o kí n fún níròyìn ayọ̀ pé mo ti wà nínú oyún o. Kọ́ ló pé òun kọ́ ló pé lọ kó wá lọ kú.
Ní sọ̀rọ̀ èmi kọ́, ikú Túndé wá bẹ́ẹ̀ ni àìgbọràn dẹ̀ nìyẹn. Instruction ló wà nínú iṣẹ́ tèmi láti gbà yẹn títí dìsìn. Mi dẹ̀ ní filẹ̀ ọ̀nà tọ́lọ́run bá kọ mọ́yàn pé èèyàn máa bá là, ó ló máa bá là, olúkálùkù mọ̀nà tọ́nà tèmi rè. Dúró ń bí, dúró ń bẹ̀, dúró báyìí, dúró ń bẹ̀, wà láàárín káwọ́ sókè, káwọ́ sókè. Tó bá ti yẹ̀ lẹ́yìn yẹn pa, ó máa drop ni. Túndé drop ni, ó dẹ̀ gẹlẹ̀. So but ju gbogbo yẹn lọ, ẹni tí kú ti lọ, àwa tá wà láàyè ni ká máa sọ̀rọ̀ ara wa. Ọmọ tí Túndé bí yẹn máa tọ́ ẹ, ó ti dọmọ mi.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kọ́mọ mi meet ẹ láyé láyé.
Ṣó fẹ́ kọ́ máa dọmọ lọ́mọ ni?
I don't want my child to ever meet you ever. Like ìwọ orí rẹ bí, wait, no, wait, wait, orí rẹ bí father figure tí wọ́n máa introduce sọmọ.
No, no, jẹ́
Jọ wá mo bẹ̀ nítorí Ọlọ́run o, torí ọjọ́ kan tèmi àtọmọ mi bá ń kọjá. Tá bá tún máa pàdé báyìí, please, o ò mọ̀ mí rí.
èmi bàbá Fúsá táfíríkà òun lẹ̀gbọ́n Fúsá.
Obìnrin méjèèjì sí mi bí náà nìyẹn, ó dẹ̀ ní mò ń ríra mi bíi father figure. Kí wá ní mí?
Father Abraham.
Wo bí tó o bá fẹ́ kọ́ ọmọ ẹ dọmọ ọlọ́mọ, ọmọ ọ̀rẹ́ mi ọmọ mi náà ni èmi ni màá tọ́ ọmọ ọ̀rẹ́ mi dàgbà.
Ọlọ́run má jẹ́ kó bá mi tọ́mọ. I rebuke you. I rebuke everything that has to do with you in Jesus' name. Holy Ghost fire.
Wọn kò yín dùn ẹ.
Àìwá kí wọ́n fún dúdú oṣù ṣé mú ọmọ òní ẹ̀rẹ̀ wọ́n nǹkan ọjọ́ gbọ́n ọ̀rẹ́ tí kàbọ̀jú yín ṣe ń ṣí èrè yín.
Kí ló fẹ́ ṣe?
Wá wá wá, gba ojú ẹ. Gba ojú ẹ. Kí ló dé? Kí ló dé stop?
Kò tó láti step back díẹ̀.
Olórí burúkú ni àbáyé ẹ fẹ́ bàjẹ́. Àbáyé ẹ fẹ́ bàjẹ́.
Adé
Ẹ dúró fún ara ẹ sọ fún mi. Kúlẹ̀ síbẹ̀. Wá gba etí ẹ.
kọ́ ọjọ́ gbọ́ bàbá, ọjọ́ gbọ́ bàbá,
Wá gba etí ẹ.
Gbogbo yẹn, I don't need all that.
100 100 ní ìmẹ̀pẹ́ yìí ojú yín ni.
Ṣáà jẹ́ kí mi máa lọ sí torí Ọlọ́run jọ, mi ò ní need favour in any way, ṣó ti gbọ́? Tó bá pàdé mi, jẹ́ kí n máa lọ jẹ́jẹ́, má sọ pé ó dá mi mọ̀. Mo fẹ́ kọ́mọ mi meet ẹ, ṣó ti gbọ́?
O fàpọ̀nlé ọmọ ndéndéndé.
Mo fẹ́.
O fàpọ̀nlé àti torí tí a ní kọ́ mọ́ kúnlẹ̀ o tún ṣòṣì pẹ̀lú àórí ẹ bàjẹ́. Ní sọ́jà rẹ̀ ànífojú nítorí ojú ọ̀pẹ̀rẹ̀ tàgbà.
Ẹ̀fọ́ fún ìyá ẹ̀fọ́ fún.
Don't make noise, okay? Don't make noise like I told you. Don't make, what did I say? Okay. Hello? Kí ló ṣe mọ́ mi? Mi ò gbọ́. Mo ń bọ̀ sí i. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Right away, mo ń bọ̀.
Ìdùnnú ayé mi má pa mí lẹ́kún. Ẹ̀ka ò kọlà, ayé ló kọlà fún. Má ṣe dá mi fòṣìta. Ohun tí mi ò rò kó má bà ohun tí mò ń rò jẹ́.
Wọn yóò dẹ̀ ṣàánú mi. Ọlọ́run ni mo fi bẹ̀ ọ́ dẹ̀jọ́ kó ṣàánú mi. Ẹ tí ẹ sọ̀rọ̀ báwo ló ṣe ń ṣe ẹ́?
Dábìrà sáyé.
Madam, ẹ kú jókòó.
Yes, ma.
Mo ti wá wò yín lẹ́ẹ̀kan, mi ò rí yín bí yín. Ẹ wò, a máa need láti refer ọmọdé yìí lọ sí specialist hospital o.
Ah.
Ó ti wà ní critical condition báyìí.
Ah.
Tẹ́ bá ṣe tán, kẹ́ wá rí mi ní ọ́fíìsì. Màá lè kọ referral letter fún yín sí specialist hospital tẹ́ máa gbé lọ.
Ah. Jésù olùgbàlà, Olúwa ṣàánú mi o, ọmọdé yóò dẹ̀ ṣàánú mi.
Ẹ ṣé.
Pàbídà sọ̀bìdìrẹ́ dábìrà sáyé mi. Ìgbín tẹnumọ́gì yóò gùgì. Bàbá jẹ́ ń bá wọn tẹ́gbẹ́. Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́.
Ẹ bá mi gbọ́ ọmọ mi, ẹ gbé ọmọ mi o, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé. Ẹ.
Ẹni títí ẹ̀ tí gbóná kó má gbóná má tèmi.
Ah! Olúwa ṣàánú mi o, ẹ jọ̀ọ́, yé, yé.
Àkóbá àdàbà kọ́lọ́hún má járí.
Ah!
Madam, ẹ ní sùúrù.
Ah! Omi lè ní sùúrù, mi mọ bí tí mo fẹ́ lọ.
Ara ọmọ yín máa yá.
Kò sẹ́ni tí mo ní àfọlọ́wọn ọba nìkan kò sí.
Ẹ ṣáà fọkàn balẹ̀, má pariwo.
Ah! Adúrú owó yẹn, bo ní kí n ti rí? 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 Bo ní kí n ti rí?
Madam, ẹ take it easy now.
Ah! Kò easy.
Ẹ take it easy.
Kò easy.
Ara ọmọ yín ti ń balẹ̀.
Ah!
Ariwo tẹ̀ ń pa yẹn ń disturb àwa gan lọ́sípítù ni.
Ara ọmọ mi ti ń balẹ̀
Ọlọ́run á bá wa mú lára dáná, ẹ take it easy, ẹ yé pariwo. Ah!
mo ní o.
Ṣé gbọ́ bẹ́ẹ̀ nǹkan tí mò ń bá yín sọ náà nìyẹn, ní sùúrù. Ara ọmọ yẹn máa yá lágbára Ọlọ́run.
Ah! Èlé ọmọ dókítà. Sá.
Bẹ́ẹ̀ lẹ ṣì wà ní.
Ẹ káàsán, dókítà. Sá. Ẹ má bínú. Bíbí kò síbi tí mo fẹ́ lọ ni. Èmi náà kò níbo ni kò sí. Kò síbi tí mo fẹ́ wówó lọ, kò síbi kankan, kò sí anybody tí mo mọ̀. Kò sí anybody tí mo mọ̀. ₦5 million mo ní kí ti rí.
Ẹ̀mí ọmọ yìí ju 5 million yọ. Ẹ wá owó lọ o.
Mi ò. Ayé mi o.
Madam, ẹ ní sùúrù.
Màmá, sá.
Owó yẹn ni kẹ́ ẹ wá lọ. Gbogbo ilé ìtẹ̀fi dúró sí bíbá ìtẹ́ bá ti wówó yẹn lọ, ẹ ti dé. Ṣé gbọ́?
Ṣé kankan ṣáà ní ṣọmọ mi?
Nǹkan kan ò lè ṣe ọmọ yín lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ máa bá mi yọjú wò dáadáa o, ẹ jọ̀ọ́, ẹni kó máa bá mi yọjú wò ọmọ mi o.
Ó máa lọ wò, ẹ fọkàn balẹ̀.
Ẹ jọ̀ọ́ o. Ah, ₦5 million. Tí ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ dẹ̀ ti sọ pé tí ẹ ti ní kí n máa lọ, mo ti lọ, bó ṣe kọ́ ọmọ mi wá kú ni, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́.
Bímbọ́, listen, listen, listen. Bímbọ́, listen. Mi ń ṣe wèrè o.
I don't know what you are insinuating. What you really want me to do, I do not know. Kí ló ṣe é tó dọ́mọ alápá létí báyìí? Ṣé oyún ni mo rán lọ school lọ nínú? Tó mọ̀ pé kò sí èèyàn kankan àfọlọ́hun àfẹ̀mí yìí nìkan náà. Àdẹ̀jọ́ ní agreement. O dẹ̀ forfeit agreement yẹn. Mo dẹ̀ tún wẹ̀. O tún wá lọ lóyún kan, o tún lọ bó ṣe máa lọ yẹn, o tún wá lọ́mọ síkì. Èmi wá ṣé èkó rẹ̀?
Daddy, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọmọ yẹn náà dẹ̀ ti ń dàgbà báyìí, ṣé máa fẹ́ kọ́ ọmọ ọmọ yín kú ni?
Èmi bọ̀ bí o kò bá fi kémi láì fi rẹ, sóyè ẹlẹ́sẹ̀ yìí. La bá ẹni tó fún ẹ lóyún yẹn. Kó wá owó yẹn jáde ní kíákíá. Iye o kò bá ṣe bẹ́ẹ̀, Ọ̀yọ́ ló wà o.
Daddy, bàbá yẹn ti kú, ó ti kú, kò sí láyé.
Àwọn ẹbí ẹ̀ ńkọ́? Àwọn ẹbí ẹ̀ náà ti kú. No, wait, wait, wait. Ṣáwọn ẹbí ẹ̀ ti kú?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣáwọn ẹbí ẹ̀ ti kú ni mo bí. Tọ́ba yẹ wà padà lọ sí tọ́jú ọmọ tó wá yà mí.
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni.
Bímbọ́.
Ìdùnnú ayé mi.
Gbà lọ́wọ́ mi. Owó tó lọ fẹ́ fi treat ọmọ ẹ̀ nìyẹn. Now listen, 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 listen. Kì í ṣe torí ẹ̀ ni mo ṣe fún ẹ lówó yìí. Torí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Do you understand?
Yes, sir. Ṣé kan láti ṣe.
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná má tèmi. Àkóbá àdàbà kọ́lọ́hún má jẹ́ àrí.
So, ṣe báyìí ní pọ́sí wọ́n kàn kó owó púpọ̀ báyìí, wọ́n kàn nà sí mi báyìí. I was like, mi ìrírú owó yẹn rí láyé mi, owó yẹn ṣe pọ̀ tó. Mo sáré fẹ́ ṣe embrace ara owó yẹn pé kí n gbà báyìí bí mo yẹn ta jẹ́ nìyẹn.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń panic?
Wọ́n ṣe mí bákan bákan náà ni pé ṣọmọ mi ìmọ̀ tún wà láì. Ìdàn kí wọ́n dàpọ̀ wà gifted pẹ̀lú àlá díẹ̀.
Ah.
So mo ní pé bí o máa mọ mí nìyẹn.
Ní ìgbà tó wá lálàá yẹn tó jí, inú ẹ̀ ò dùn, ó ò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣeun.
Mo wà confused ni, kò yé mi. Ṣé ní kí wọ́n á bẹ̀?
Tí o bá mọ meaning àlá tó ní lá yẹn, wàá gba ìlú wa máa jó ni.
Really?
Àlá yẹn túmọ̀ sí wípé daddy tó sọ wípé adé ò gún mọ́ tẹ́lẹ̀, wọ́n ti wá padà sọ wípé adé gún báyìí.
Really?
Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí wípé daddy ti ready láti assist ẹ.
Ọlọ́run máa jẹ́ kó rí bẹ́ẹ̀ o, inú mi máa dùn gan-an. Inú mi máa dùn gan-an.
Ó ti rí bẹ́ẹ̀ jàre.
Ah, ọ̀rẹ́ mi kò easy, orí mi, orí mi, mo rí orí. Wo ìdààmú ti bá ọ̀tá mi, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Bóyá ká ṣe báyìí, tó bá di ní àárọ̀ ọ̀la, bóyá ká lọ yọjú sí daddy, kémi náà lè gbọ́ good news yẹn, mo mọ̀ kán máa ṣe dáadáa.
Of course now, Ọlọ́run yá.
Báwo wá ni ọmọ yín ńkọ́?
Ṣé wàá lọ hospital? Òun náà ni mo ní kí n lọ rí. Kí n tó wá, mo ní kí n kọ́kọ́ wá gbọ́ nǹkan tó bá feel nípa àlá yìí náà. I will have called you on phone but mo ìwà yìí, ní ti ẹni fóònù mi tún ti bàjẹ́. Mo ṣe wá sọ́dọ̀ ẹ̀.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Because èmi náà ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ báyìí. Jẹ́ kí n wọlé kí n kàn mú àwọn nǹkan kan kí n lè gbé ẹ dé hospital because you look unkempt. Wo bó ṣe rí.
Wọ́n bíbí tó ẹni ṣe ọmọ lára ọmọ ọwọ́ ara ọmọ èèyàn ìyá oníkólú kí party wo náà ń ṣe? Àbọ̀dún wo ni mò ń ṣe? Wo ṣáà fi mí lẹ̀ báyìí jàre.
Take it easy, mo understand ẹ. Jẹ́ kí n sáré wọlé, jẹ́ kí n mú káàkiri mi so màá lè gbé ẹ.
Okay, okay.
It's okay.
All right. Ah, Ọlọ́run máa jẹ́.
Bọ̀dá mi, ẹ ti ẹ̀ wo bí mo ṣe ń bẹ̀yìn tó látẹ̀ẹ̀kan. Ẹ má jẹ́ àbínú ìdílé. Lóòótọ́ ọmọ ṣe àṣemáṣe. Ọbẹ̀ gé ọmọ lọ́wọ́, ọmọ wa sọ ọbẹ̀ nu, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ ti ẹ̀ wo ti tèmi bí mo ṣe ń bẹ̀yìn tó látàárọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi foríjì Bímbọ́. Torí ẹ̀ náà lẹ ṣe wá wo Bímbọ́, ẹ tí ẹ yálé wa rárá. Kí ẹ tí ẹ kára bí amọ́ta yín kẹ́ ẹ ní ẹ wá wo ọmọ yìí kó dà bẹ́ẹ̀. Àmọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ bá mi wọ̀rọ̀ Bímbọ́ rò. Ẹ pẹ̀lẹ́.
Ìyàbọ̀.
Sá.
Ti gbọ́rọ̀ rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ kò burú mọ́, kò lágídí.
Ara bí amọ ló ta mí gbà yẹn.
Bí ẹ̀gbọ́n rẹ̀ dẹ̀ ti pé lẹ́sẹ̀.
Orí yóò fìgbà kan má pé bọ̀dá mi.
Ìyàbọ̀. Jókòó.
Ẹ jẹ́ ń wá báyìí.
Àrí. Wọ́n yọ̀ǹda kó o jókòó.
A ní ó dáa báyìí, ó tẹ́ mi lọ́rùn báyìí.
Sórí ọ̀rọ̀ Bímbọ́, jẹ́ kí n mú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó pé ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, aṣọ bẹ̀ ni. Ó ní ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe, ojú àpá ò lè dàbí ojú ara.
Ó ti ṣe nǹkan tó máa bẹ́ẹ̀ ni.
Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí, kí ló fẹ́ ṣe sára mi báyìí? Èmi mọ ibi tára mi ti ṣòwò. Ìyẹn ṣèyẹn lé ní ìkejì. Sórí Bímbọ́, mo yọ̀ǹda fún ẹ pátápátá láyé lọ́run.
Ẹ yọ̀ǹda Bímbọ́ fún mi.
Mo yọ̀ǹda. Lórí nínú odò kùnú inú tèmi. Mo ti sáyìn rẹ̀ out o. Mo ti wí rẹ̀ fún ẹ pé n kò bímọ mọ́. Wò mí.
Bọ̀dá mi.
Sórí ẹni bímọ ọmọ ló máa sin, ẹni kò dẹ̀ bí ọmọ ló máa sin. Èmi máa dàgbà máa dògbò, Ìyábọ̀ wò mí, máa dàgbà máa dògbò, n kò ní ṣọ́kú, n kò ní ṣọ́ ara, n kò ní tọ́ ara. Ẹni bá dẹ̀ fẹ́ máa lọ sọ́run kó máa lọ ṣáájú mi, èmi kò kánjú o. Ẹni ojú bá ń kán ó dàbọ̀ ire tó ń yẹ lẹ́sẹ̀ yìí. Sọ bí mo bá ṣe ẹ̀ tí mo dàgbà, bó bá nínú ń bí ẹ, bó kò bá wá gbé mi, àwọn ará àdúgbò ajá àánú mi, ọkọ̀ ní jẹ́ kí n rùn, ọkọ̀ ní jẹ́ kí n rùn palẹ̀, màá palẹ̀ mọ́ mi kábọ̀sibọ̀sí. Ìtorí ẹ̀ la ti ń ṣoore fẹ́ni tí a kò mọ̀. Gbọ́ mi o, gbọ́ mo wí lẹ́sẹ̀, ẹni bímọ ọmọ ló máa ń sin, ẹni kò bí ọmọ ló máa ń sin.
Àmọ́ ní bọ́mọ ṣe ń sìyàn o, ẹ̀gbọ́n mi. Ẹni bímọ ọmọ ló máa sin lóòótọ́, ẹni tí ò bí ọmọ ló máa sin. Ó ní bọ́mọ ṣe ń sìyàn.
Ọmọ afẹ́ sìn, ọmọ àṣọ orí bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ torí kò dòní.
Ẹ má lọ, ẹ má lọ èmi ní fún un. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé kan ṣo ni Bímbọ́ lọ́wọ́ yín kò pé méjì. Ara bí amọ̀ ò ta yín rárá o.
Ọmọ mi láti inú oyún.
Iye owó ẹ fi ṣọwọ́, ìwà wọ ọmọ yẹn kò sí inú ọ̀rọ̀ yín, ẹ dẹ̀ jókòó kálẹ̀. Ara yín dẹ̀ rẹ̀.
Bí gàrí, ó kọ́kọ́ parí rẹ̀ bí gàrí fò.
Ẹ̀yin lẹ mọ̀ bó ẹ ṣe jókòó o. Ẹ̀gbọ́n mi, ẹ wò, mo pàlù fún yín.
Mo yí. Ẹ̀dẹ̀ sì jó mọ́ ń gò tí palu.
Èmi o, kò sí nǹkan tó máa ṣe Bímbọ́.
Ń gò tí palu.
Kò sí nǹkan tó máa ṣe.
Àmì kò bá
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí pé gbogbo ohun ẹ kójọ Bímbọ́ ló sì máa jogún ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí àrà tẹ́ fẹ́ dá sí i.
Ìyábọ̀, tó ń tó sọ yẹn, màá la pe lọ́ọ̀yà mi, màá pé kó bá mi tà.
Ẹ má ta.
Bí n bá ti wọ 90 kó tà kí mi fi jẹun.
Irọ́ lẹ pa, irọ́ lẹ pa torí bàbá yín náà fogún lẹ̀ fún yín tẹ́yìn náà ń gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ ń gbowó nú ẹ̀ kó tó di pé ẹ̀kọ́ ti yín.
Ẹ máa la fáwọn ọmọ aláìní kọ́ máa lò.
Ẹ̀yin adé ń kí ansa iná ẹ̀mẹ́ni tó kó adé wa ń bẹ̀yìn. Ó dàbọ̀ ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ fi mí rẹ́rìn.
Ẹ kò yá, o tún wálẹ̀.
Ẹ wò ó.
Ọ̀dà fóònù tó ṣe yẹn mo rí pé rẹ̀ pé ní lẹ́sẹ̀ yìí. Ní sùúrù jẹ́ kí mi là fún ẹ lówó.
Bàbá jẹ́ ń bá wọn tẹ́gbẹ́. Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná má tèmi. Àkóbá àdábá kọ́lọ́hún má jẹ́ àrí. Dábìrà sáyé mi.
Ẹ káàsán. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Ẹ wo, sùúrù lẹ́sẹ̀ o, sùúrù lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí ikú pa bírí, abírí kù, ikú pa bìrì,
Abiriku. Bẹ́ẹ̀ni. Abìrí rọ̀run.
ẹ̀mọ́ ti wá kú báyìí, ojú òpó dì,
Ó dí, ó dí.
bàbá yín ti kú.
Kò yẹ ká yẹ wọn là mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Mom is coming to pick you. Okay, you people should go there and wait for her. There.
Mrs. Funke, Ó dà pé proprietor fẹ́ rí wa lọ́fíìsì o.
Yes? Ṣé kò sí?
Kò yé mi náà, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Like right now?
Bẹ́ẹ̀ ni, nísinsìnyí.
Okay.
Ah ah. Mrs. Popoola's class. So right from week 1 and this is week 5. Nǹkan táwọn ọmọ yìí ṣe lélẹ̀. Ah, no, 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 no. No problem. Okay. Ó dà pé wọ́n gbìyànjú ní eléyìí. That's good. That's good. Wọ́n gbìyànjú.
Good afternoon, sir.
Oh.
Àti wo yín lọ́fíìsì sir, àbá yín sir.
Mrs. Alonge and Mrs. Funke. How are you doing today?
Fine, sir.
I actually asked her to call you.
Yes, sir.
That's very good. In this school, you know I don't joke with you people, especially the two of you. Oh, you know what you are doing. In this school, I can vouch for the two of you that you are a qualified teacher.
Thank you.
Thank you very much. Oh, but lest I forget, there is something that has been bothering my mind. I need to tell you. Oh, you see, this life, the way we see it, the way you see life, other people might not see that. Owó tá a ní kí a dá fún Mrs. Bimbo Alpha. I was told that you didn't contribute anything. What prompted that? What brought about that one? Please tell me. Ó mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀. Ah, mo mọ èèyàn tí mo ní ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, I want to know what actually made you to just neglect that complaint. What happened?
With due respect, sir. Èmi ò ní dá owó yẹn, sir.
What are you saying?
Thank you, sir. Mo rántí nígbà tí ọkọ mi ní problem ní police station, sir.
Of course.
Ẹ̀yin àti Mrs. Alonge nìkan ni mo rí tó ràn mí lọ́wọ́.
That is true. That is true.
Gbogbo àwọn teachers tó kù sọ pé àwọn ò lè dá. Ṣe ló ń yọ ẹnu kákàkiri. Tán lọ́kọ mi ló dáràn, so èmi ni kí n lọ gbọ́n. So mo dẹ̀ ti wá rí wípé bọ́n ṣe fẹ́ ṣe é nìyẹn. So kọ́lọ́múdọ́mù yẹ gbé. Èmi Mrs. Fúnkẹ́ o, mi ò ní dá owó yẹn o.
Sir, to buttress her point, sir. Èmi náà mi ní lè dá owó yẹn, sir, ẹ má bínú, sir. Ṣé rí ọ́fíìsì lẹ́yìn máa ń wà, sir. Àwa là ń wà ní school, báwọn èèyàn ṣe ń tẹnu bọlẹ̀ kiri ò dáa. Mi ní lè dáwó yẹn, sir, ẹ má bínú.
But why are you people talking this way? You said you won't be able to pay the money, and you know tún lè dáwó yẹn, ẹ má ṣe báyìí. Let me tell you something. Ẹ má gbàgbé pé ilé ayé yìí kò sẹ́ni tó mọ̀la, èmi la rí. Tá bá ní ká wo bí ejò ṣe gùn tó, pé bẹ́ẹ̀ la ṣe máa dáná ẹ̀, àfàìmọ̀ ká má dáná sunlé. And this life is like a rolling ball. If it bounces to the other side, who knows where else it will bounce to? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I want you to do something about it. Mo gbàládùra a ní fojú sunkún ọmọ o.
Àmín Jésù.
Ohun tí a jẹ báyìí kò ní wọ́n wà lágbára Ọlọ́run. Please do me that favor and God Almighty will bless you. Ẹ jọ̀ọ́, will you do me that favor?
Yes, sir.
Thank you very much. Ẹ ṣé gan.
Thank you, sir. Yes, sir.
Mo ṣe ń check àwọn òwe yẹn lọ, of course. Mo rí pé àwọn ọmọ yẹn, their performance is becoming, I don't know why. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Emeka Okafor, wo bí torí Ọlọ́run. Ọmọ kan wà mí bọ̀ lábẹ́ẹ̀kì. Ó fẹ́ wá gbowó oúnjẹ, mo lè sọ pé nǹkan ìdí bẹ́ẹ̀. Mo yẹn ń drop kọlù, mo lè ti bí máa wá mi wá àlè mi ẹ̀, yẹn náà pé n gbógun bọ̀ torí Ọlọ́run bá ti dé, bá mi separate wọn, máa kọ́ pàdé o, ojú kò ní tiẹ̀, máa kí lé mi dàrú o, Ọlọ́run kò ní dálé tirẹ̀ náà rú o, torí tọ́lọ́ má sọ mi di tẹ́kínà o, ẹnìyàwó lé o, ẹ̀mí ẹ̀ má pè mí, tó bá ti dé kó yẹ kí n mọ̀, fúláṣì mi má pẹ́ padà, tó ti yé. Ẹ wà ṣẹ́ẹ̀rí mo ti ń sọ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ rí ilé mi pẹ̀lú dọ́dọ́n dọ́dọ́n lágbára Ọlọ́run àtẹ̀yìn àtẹ̀mí náà ìdí akọni padà ní wàhálà. Ṣẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ Mrs. Bimbo ní issue tó ti yín, mo ti gbọ́ pé proprietor ti pe gbogbo yín pé àwọn church bá ní lágbára láti ṣe ìrànwọ́ tó ti yín. Ìmúlẹ̀ ti gbà bẹ́ẹ̀ ṣe ń wò mí, gbogbo yín mọ̀ pé salary tèmi ètò tí yín.
Èló mò ń gbà lẹ́nu géètì? ₦50,000 mò ń gbà. Mo lè sọ pé inú 50,000 tèmi kọ́ yọ 10%, 1,500 kọ́ yọ. Ẹ̀kún mọ̀ pé mo ní bùkátà mo bá ìbákú mi máa lọ mánéjì rẹ̀ kí ọ̀fẹ́ bọ́ lọ́rùn o. Wọ́n á pẹ́ ẹ̀mí sọ ẹ má ṣe bá o, ẹ má ṣe bá o, èmi la rí ẹsẹ̀ nímọ̀lá o. Àmọ̀ràn ìfẹ́ fún yín rè. Ṣé ẹ ní gbogbo owó oṣù yín tó oṣù yìí kẹ́ bá yọ̀ǹda fún wọn, oṣù mi fẹ́ẹ́ dé ẹgbẹ́ sálárì yìí. Ọlọ́run ní ṣe gbogbo nǹkan, oṣù tí fẹ́ẹ̀ tán tó ti torí tọ̀lọ̀ lórí kankan ẹ̀gbọ́n fi sálárì yín dì. Ìbá ń bọ̀ àtúní fi àní fi wo ń kó dá torí tọ̀lọ̀. Mo gba ẹ̀mí mọ̀ràn ni o. Torí di èyí ẹ̀dá ṣe bá kẹ́ padà lọ fún onípò pátọ̀ pé ẹ̀tì rẹ́dí àti sọ pé àgbàlagbà kan ládùúgbò ó ti bá yín sọ̀rọ̀ ìdí ẹ̀ bá rí ẹ̀ máa fàbí ọ̀rọ̀ nìkan pé ọpẹ́lọpẹ́ ni ọ.
Bàbá Gateman, Bàbá Gateman, ẹ wo ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ ni kò ṣọ́. Ṣẹ gbọ́ kẹ́ tó lanú lẹ̀, ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ ó ní kó ṣọ́ o.
Ó mà jọ insult.
Ó jọ insult. Ṣé mo rí yín gbaṣẹ́ school yìí ni?
Ẹ tẹ́rẹ̀.
Ẹ kí ló ń ha yín lẹ́nu? Mo rí yín gbaṣẹ́ school yìí ni.
Má bínú ẹ̀kọ́ pé mo dá sọ̀rọ̀ gbèsè ayé rẹ̀. Kò ní dá sọ̀rọ̀ rẹ̀ mọ́ Ọlọ́run ẹ̀kọ́.
Ó bẹ́tà.
Obi ìjọ torí Ọlọ́run ṣé wọ́n ní ọ̀rọ̀ torí irú eléyìí hàn ṣe bá sọ̀rọ̀ irú àwọn eléyìí kò lè rí ọkọ̀ gbé ẹ wá ṣètò àìpọ́kọ́ náà ẹ̀kọ́ náà ẹ̀kọ́ náà yìí bẹ́ẹ̀ gbé bọ́kọ̀ bá wí méjì ẹ̀ ti 11, bọ́kọ̀ bá wí méjì ẹ̀ ti 11 ẹ̀ tí ọkọ̀ kò ní nà rẹ̀ ṣé ìwọ lè rí ọkọ̀ gbé mo bí ṣe wọ̀ lọ́rọ̀ jàre.
Ẹ wo Mrs. Fúnkẹ́, ẹ fi wọ́n lẹ̀. Ìgbà tó jẹ́ pé Mrs. Bímbọ́ ló ń gbóúnjẹ tó ń jẹ láràárọ̀ wá fún wọn. Báwo lọ ṣe ni máa sọ̀tọ̀kùsọ lẹ́nu? Ẹ wo, èmi ò rán yín o. Tó bá ń wù nǹkan tá a sọ ń sìn kẹ́ lọ sọ fún wọn ọ́fíìsì. Mi ò rán yín rárá. Mi ò tiẹ̀ bẹ̀rù yín rárá, mi ò rán yín iṣẹ́. Mi ò rán yín.
Yá lọ èké yọ fùrọ̀.
Irú ro ń borùn tẹni jẹ́ra kúkúrí àìmọ̀tẹ́ ní bọ̀ ẹni kò ikú kẹrẹ ẹ mọ̀lúkú ìmá pa òun ìwọ ìjì láàárọ̀ kùtùkù gbọ́n pé ẹ ò ní kú re tí ọ̀dà kàtí ń gbé wọjọ́ ọmọ ìkó kú re akéèṣe èèyàn lóore ẹ sọ́ di bàbàrà tìrẹ ní àfẹ́ ìdí aṣojú ẹ̀mí mi lórí ìwọ̀n ẹ̀dẹ̀ ṣe yìí lórí ẹ̀dẹ̀ ṣe yìí ojoojúmọ́ ni wọ́n máa dìbò sí fún gbogbo àìsàn pé ẹ̀yin rè pé ẹ̀yin rè ń nàmọ́jú ẹ̀yin rè ń sọmọ lọ́mọ léṣe ẹ̀yin rè kódà ẹsẹ̀ tó kò ní ló mọ ẹlẹ́sẹ̀ ọ̀la bó ṣe bó tẹ̀sí máa jẹ́.
Àǹtí, báwo ni ara Ẹnìtàn báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣì wà ní hospital, ó ń response to treatment.
Ẹ kú ìtọ́jú wọn.
Ṣé nǹkan?
Alábàá ìfọlálàáfíà.
Àmín, àmín Jésù.
Àwa àti class wa contribute owó.
Bẹ́ẹ̀ ni màá kẹ́ fi support treatment Ẹnìtàn.
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ.
Thank you so very much.
Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni títí ẹ̀ ti jóná.
Mo rántí nǹkan tẹ́ kọ́ wa pé ẹnikẹ́ni
tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Oh, you guys, I love you guys so much.
Fún àjẹ́ ìdùnnú ayé mi má pa mí lẹ́kún. Ẹ̀ka ò kọ́là ayé ló kọ́là fún.
Báwo lára ọmọ yìí? Ọ̀nà títí ara ọmọ yìí ò balẹ̀, kò sí changes, ara ẹ̀ ń gbóná. Ara ọmọ yìí ń gbóná, condition ẹ̀ critical. Mummy ẹ̀ ta dẹ̀ ní kó wówó lọ látàárọ̀, wọn ò rówó.
Àárín wọn. Nǹkan tèmi ń rò ní pé bóyá ká lọ bá dókítà, torí àwọn ọmọ yìí báyìí ó ní ìdá àwọn oògùn bíi paracetamol, àwọn kókó kó tiẹ̀ fi calm ẹ̀ gbígbóná yìí, then doctor máa add ẹ̀ mọ́ bill yẹ.
Kí ni wọ́n rò? Èmi rò pé bí a kà lọ bá dókítà sọ̀rọ̀, tó bá tiẹ̀ máa consider because ọmọ yìí kiri, ara ẹ̀ ń gbóná, gbogbo check up tí mo ṣe fún kò sí changes. Àwọn ìṣe mi bí a kà lọ bá dókítà sọ̀rọ̀, ó máa better ká tiẹ̀ lọ bá mú un láì condition tó yìí.
Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà sọ́bìdìrẹ́. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà sọ́bìdìrẹ́. Dábìrà sáyé mi. Ìgbín tẹnumọ́gì yóò gùgì.
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni.
Ẹ káàsán bọ̀dà. Ẹ káàsán, ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́ sá, èèyàn kan ni mo béèrè sá.
Ta ni ẹ mọ̀?
Joshua.
Joshua.
Bẹ́ẹ̀ wọ́n ná popular dáadáa ládùúgbò yìí dáadáa. Wọ́n ga báyìí.
Wọ́n ga. Orúkọ yẹn mi ò sọ pé bóyá mo gbórúkọ yẹn dáadáa.
Wọ́n tún lórúkọ kan tó máa ń pè wọ́n yàtọ̀ fún Joshua.
Ok.
Orúkọ yẹn lọ bákan. Ọ̀kànràn. Kọ̀rọ̀jọ̀gbọ́n.
Kọ̀rọ̀jọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ mọ̀ wọ́n.
Bàbá lẹ pé máa ẹ tẹ́ fi dára lẹ̀ gàràgà.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé gan.
Ẹ ṣé kò sí tẹ́ fi ń béèrè bàbá o?
Ah, no, no, mo fẹ́ rí wọn fún nǹkan tó wà important, yẹn kan rán mi sí wọn ni.
Oh.
Bẹ́ẹ̀ ni sà.
Ìrìn àjò bàbá kò ṣe é sọ pé báyìí báyìí. Bọ́bí tó dá mi lójú tí mo máa ń rí wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́tẹ̀ bẹ́ẹ̀ ni. But báwo mo ṣe fẹ́ júwe bàbá o? Ah, ok. Ẹ tẹ́ bá ti lọ báyìí sìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ yà báyìí.
Okay.
Ẹ tún máa yà báyìí.
Okay sà.
So tẹ́ bá ti wá ń lọ, ẹ wá máa béèrè pé kọ̀rọ̀jọ́gbọ́n lẹ́ǹbẹ̀ ojú wọn ń ṣàìmọ̀ fọlọ́kọ.
Tí máa lọ báyìí, mo máa yà báyìí. Tí bá tún dé báyìí, màá tún yà báyìí.
Ẹ tún yà báyìí. Ẹ o.
Tí bá wá débẹ̀ yẹn,
Ẹ ṣáà máa béèrè bàbá lọ.
kí nǹkan máa béèrè wọn.
Ẹ ojú wọn ṣàìmọ̀ fọlọ́kọ, ẹ ṣáà máa béèrè wọn.
Tí bá lọ báyìí, máa yà báyìí.
Ẹ yà báyìí.
Tí bá tún wá ti yà báyìí, màá tún yà báyìí.
Ẹ tún máa lọ báyìí.
Ọmọ ní ọmọ ní
Tí bá wá yà báyìí gan
Ẹ wá máa béèrè wọn.
dẹ́, ọmọ ní wọlé dẹni.
màá tún béèrè. Tí bá lọ báyìí, màá yà báyìí. Tí bá wá yà báyìí, màá tún wá gbà báyìí.
Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́.
Ó yá, ẹ̀yin tó láyé, ẹ wò wá.
Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná má tẹ̀.
Double six, double six. Ó yá, àlàyé èmi ti set. Ah, èmi big fish. I go beat anybody. Ta irọ́ 1-1 ni omi lọ tútù o. 1-1 bẹ́ẹ̀ ni. Ó yá. Ó yá, lẹ́ẹ̀kan sí i, òun dà. Big fish. Allah, another one I don set. Ọ̀gá mi ní gbogbo ọ̀gá mi lè jẹ́ lónìí.
Ilé bàbá mi kọ̀rọ̀jọ́gbọ́n bàbá o, ó wà ń bẹ̀ ó wà lẹ́ Ọlọ́run òkè ló wà, òkè yẹn gangan ní ilé rẹ̀ gangan ló gbé. Ọlọ́run ti wà, ọmọ ẹ̀lẹ́kan ló kàn lọ, ó kàn ṣáà rìn, ó ṣáà lóhùn béèrè kọ̀rọ̀jọ́gbọ́n dẹ̀ sọ fún pé bàbá tiwa nìyẹn o, Ọlọ́run ti wà, ànábì ìlú kan, Ọlọ́run sẹ̀, ọmọ ẹ̀lẹ́ yẹn ó ṣe wájú báyìí, ó tún wá parí sọ́ọ̀tì sẹ́yìn ẹ̀ gangan, ó rẹwà gan bàbá mi Ọlọ́run.
Aláyé kò wọlé.
Bóyá ń sọ ẹ̀ mo ti mọ̀ yẹ kó máa bọ̀.
Kó máa bọ̀ àbí kí n lè lọ.
Wọ́n ní kó máa bọ̀ sẹ́tì ẹ̀ di ni. Etí eléyìí di ni. Aláyé ọlọ́ mo ti fọ́ aláyé lẹ́nu alẹ́ ṣá. Mo ti fọ́ ṣáwà mi lẹ́nu. Ó yá. Ooo. Ah. Ah.
Máa wọlé bọ̀, rọra mi àgbẹ̀sẹ̀, máa wọlé máa wọlé, ìyá mi yóò pọ̀ fún ẹ, bàbá mi ó ti dẹ́sẹ̀, òun rẹ̀ sẹ̀.
Aláyé fẹ́ pẹ́ lálejò, ẹ jẹ́ kí n excuse ní ilé. Ẹ wò, ẹ jẹ́ mú tèmi náà, wọ́n máa continue later. So, ẹ gbọ́ tó ń sọ ni.
Èmi fẹ́ dúró bàbá ṣé kí n bàbá.
Ìjọ lọ jàre.
Oh, okay.
Bí wọ́n jókòó. Bàbá ti sọ pé wọ́n ló bẹ̀rẹ̀. Àwọn ni mo ti àwọn tí mọ̀ pé wọ́n ni. Kí ló tó ń disturb mi? Kí ló ṣẹlẹ̀?
Má bínú, ọ̀rọ̀ ọmọ ẹ ni, ọmọ ẹ,
Ọmọ o,
ọmọ ẹ.
mo ti lọ́mọ kan bì kan tí mo jẹ́ father figure fún.
Ti jẹ́ ọmọ tó jẹ́ father figure fún ọmọ mi.
Ọmọ ọ̀rẹ́ mi tó lọ́rẹ̀ẹ́ mi lónìí tó kú tí mi ní ọmọ ẹ ọmọ mi ni pé mo fẹ́ máa tọ́jú ọmọ ẹ tó ní mi ò kì í ṣe father figure gidi fọ́mọ ẹ.
Rárá, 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 ọjọ́ yẹn mo kàn ń ṣàwàdà ni, mo kàn ń ṣeré ni.
Sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ tó? Listen, I am seriously busy here. Oyè ẹ̀sìn, wọ́n ti jẹ mí more than ₦200,000 lénìí.
So mo lè ní láti gba owó yẹn padà. So sọ nǹkan tó wọ́n bá sọ kíákíá.
Okay, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó rí ọmọ mi ni, ó rí ọmọ mi ni. Ó dẹ̀ wà lọ́sípítù. Wọ́n wá sọ pé wọ́n máa ṣe operation fún. Operation yẹn dẹ̀ rí, wọ́n máa gba ₦5 million.
5 million? Condition wo lọmọ ẹ wà tó lè tó yẹn tó fi ń béèrè ₦5 million? Kí ló ṣe gọ́gọ́?
Ó rẹ̀ náà ni, ó ti rẹ̀ wọ́n, ó ní wọ́n máa ní láti ṣe surgery fún. So ó náà ṣe ní pé ₦5 million mi ò dẹ̀ ní.
5 million? Really? 5 million. Wow.
Mi ò ní ₦5 million tó ṣàánú mi, ṣàánú mi.
Hospital wo ló wà?
Odus Hospital ni.
Odus. Odus kan náà. Ọ̀dọ̀ honourable. Honourable ló ní Odus now. Really? Hospital honourable ni wọ́n ti ń sọ fún ìwọ bí wọ́n fẹ́ tọ́jú ọmọ ń bẹ̀. Ó lè máa san 5 million kan tó tọ́jú ẹ̀. Kí ló tó máa tọ́jú ẹ̀ lọ?
Wọ́n ní tàfi tó bá rówó.
Tọ́mọ bá kú ńkọ́?
Ìyẹn ló dẹ́rù bà mí tí mo fi wá ìyẹn gbogbo.
Wọ́n ì tí fọwọ́ kan mọ́ ẹ rárá.
Wọ́n ti fọwọ́ kàn mí, wọ́n gbọ́mọ mi sílẹ̀ mi, wọ́n ti fọwọ́ kàn. Wọ́n ti fọwọ́ kàn.
Mo promise ẹ, kò sí nǹkan kí nǹkan tọmọ yẹn fẹ́ tí mi ní ṣe. Mo mọ̀ pé ikú bàbá ẹ̀, èmi ni mo pé bàbá ẹ̀ tó fi kú. Àìgbọràn bàbá ẹ̀ ló pa bàbá ẹ̀ lóòótọ́, bọ̀ mo lè ti ready láti tọ́jú ọmọ yẹn gẹ́gẹ́ bíi bàbá tí mo promise ẹ̀ fún. So mo fẹ́ ṣèṣe bàbá lórí ọmọ yẹn sìn, wọ́n máa lọ. Kò wá rí impact bàbá lórí ẹ̀, máa lọ́n tẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sà. Ẹ àmọ́ ìgbà wo ni kí n padà wá fún
Kí ló dé? Orí kinní kan tó ń wárun tó wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní kó máa lọ ọmọ ẹ̀ wà òkè. Láàárín ọjọ́ 3 wàá ríran wò, wàá fọ ọmọ ẹ̀ ń tẹ̀tẹ̀ wọlé ni. Wọ́n máa ṣe operation.
Èmi náà ti ń bọ̀. Ṣé bí junction tí mo ní kẹ́ ẹ dúró yẹn náà lẹ dúró? Ẹ má worry, mo máa kàn yín lára. Máa kàn yín lára, kò sí wàhálà.
Ìgbín tẹnumọ́gì yóò gùgì. Bàbá jẹ́ ń bá wọn tẹ́gbẹ́. Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́yìn wà ní ìtorí ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ lọ́dọ̀ jẹ́ tó ṣe é bàbá yìí. Bàbá ẹ ọlọ́run ìbọn náà jà sáré sáré díẹ̀ díẹ̀, sáré díẹ̀ díẹ̀, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì ẹ̀dá yẹn ló tẹ̀sẹ̀. Àwọn òní yẹn ni ọ̀rọ̀ jọjọ́, ọ̀rọ̀ jọjọ́ àti wà ọ̀rọ̀ jọjọ́. Bá mẹ́ta mẹ́ta tó dá ìjọ ń fà ní orí fóònù yẹn, ẹ máa kú straight ni. Ẹ bá ti rí kan ọjọ́ tó kẹjọ máa sọ kan ọjọ́ náà mọ̀ wọ́n. Orí ẹ̀ túká ọ̀rẹ́ ta ni ọ̀rẹ́ ta ni inú àti ọbẹ̀ sẹ́lẹ̀ 2-1, 2-1, 2-1, 1-2, 1-2. Má súnmọ́ mi, má súnmọ́ mi. Wá sì fi ra lòkan ìwà bá àbúrò yẹn dànù orí àtúká. Àti 1-2.
Officer, how are you?
Fine, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yes. Bí mo ṣe ń bọ̀ láti ibi tí mo lọ ni mo rí mọ́tò kan tí ó wà ní ìta ń bẹ̀ yẹn. Although ọ̀gá ti pè mí láti headquarters pé wọ́n máa gbé mọ́tò yẹn wá lórí àwọn association kan tó náà fẹ́ fún station wa ní mọ́tò. Mo wá ní kí n pè yín, kí n béèrè pé alpha, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀.
Ó dàbí pé àwọn association náà lọ ti gbé wá. Èmi náà kàn rí tí wọ́n kọ TAMPAN sí. Mi ò mọ much nípa association yẹn.
TAMPAN?
Bẹ́ẹ̀ ni, sir. Yes, sir.
Mo mọ association yẹn dáadáa. Oh yes. TAMPAN is Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria. Mo use mọ́ wọn dáadáa. Oh my God. Ah ah, mo dẹ̀ ń wò náà ìgbà tí kò tí ń lọ tó ń bọ̀, mo ti wò pé ah ah, ṣé kìí ṣe pé side ibà ni mọ́tò yìí ti wá ṣá?
Ah, no, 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 no.
But pẹ̀lú nǹkan tá a máa ń gbọ́ ń pa wọn, wípé àwọn tí ó serious tí wẹ́ ò dáa, how come tó fi lè ṣerú eléyìí? Ó kàn serious nìyẹn.
Ah, no, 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 no. Ìyẹn ò kì í ṣe TAMPAN o. Ah, no, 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 no. Tó bá sọ wípé association àwọn ní tíátà kan ò serious, kì í ṣe ti TAMPAN. Àwọn tó reliable, tó responsible ni wọ́n wà ń bẹ̀. Wọ́n dẹ̀ handle association yẹn dáadáa. Ah, mo sì mọ̀ dáadáa àwọn bàbá wa kan tá a ti máa ń wò tipẹ́tipẹ́ nínú eré orí ìtàgé, bàbá wa Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello. Àwọn ní BOT chairman wọn. And then Bọ́lájí Amúsàn, Mr. Latin, tó máa ń ṣe comedy yẹn.
Exactly, sir.
Àwọn ni president wọn. Yes, in fact, ẹ̀ẹ́kejì gan ni wọ́n ń ṣe lọ́wọ́. Wọn wá fi mọ síbẹ̀ o. Gbogbo àwọn tó reliable dáadáa gan ni wọ́n kó sí state wọn tí wọ́n head state. Because mo ṣe ìrántí dáadáa pé ọ̀rẹ́ wa kan báyìí tó náà máa ń ṣe bí ọlọ́pàá nínú eré orí ìtàgé báyìí tó ń pè ní Owólabí Àjàsà. Ó ní gómìnà Ogun State. Yes, in fact, òun náà tí ẹ̀ẹ̀kejì ló ń ṣe lọ́wọ́ báyìí. And original governor gangan nìyẹn.
That's good, that's good, that's
No, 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 ẹgbẹ́ yẹn reliable. Wọ́n mọ̀ tó ń ṣe, wọ́n mọ̀ tó ń ṣe. Wọ́n mọ̀ tó ń ṣe. Excuse me.
Yes, sir.
Hello? What? Kí ló ṣẹlẹ̀? Honorable Funsho, are you sure? Kí ni nǹkan tí ẹ̀yin security ń ṣe? Oh my God. Oh my God. Oh, okay. Ẹ má worry, màá reinforce àwọn officers wá síbẹ̀ yẹn. Just hold on, hold on. Okay.
Ọ̀gá, ṣé sí sir?
Ó mà yà mí lẹ́nu kẹ́. Wọ́n ní àwọn kidnappers bí wọ́n wá jí Honorable Funsho gbé. Yes! Mo wá yà mí lẹ́nu, mo ní báwo nìyẹn ṣe ṣẹlẹ̀?
Ẹ bọ̀, how come, sir? Ládùúrà àwọn security tó ń tẹ̀lé wọn.
Exactly, ntí mo béèrè lọ́wọ́ officer tó head security tó ń tẹ̀lé máa yẹn nìyẹn. Mo ní kí ló ṣẹlẹ̀, báwo ló jẹ́? Ìyẹn wá jẹ́ kó yé mi lórí fóònù wípé honourable fúnra lọ sọ wípé ibi táwọn fẹ́ lọ yẹn, àwọn nìkan ṣo làwọn fẹ́ dá nìkan lọ. Wípé kí ẹni security kò má tẹ̀lé àwọn. Pé later làwọn ṣẹ̀ mọ̀ wípé àwọn kidnappers ni wọ́n wá gbé wọn kúrò ńbẹ̀ yẹn. Oh my God, oh my God.
Kí ni next thing báyìí, sir?
Okay. N tí mo feel pé a máa ṣe nìyí. Because ẹ má jẹ́ ká pẹ́ lórí mi kí ṣe má bà wá ń bẹ̀. N tẹ́ máa ní láti ṣe nísìnyí pé ẹ̀yin lọ arrange àwọn boys yìí. Kẹ́ lead the team yẹn. Kẹ́ lọ mọ nǹkan tẹ́ máa ṣe lórí ọ̀rọ̀ yẹn ní kíákíá nísìnyí.
Yes, sir.
All right, all right. You can go.
Honorable Funsho, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dán bí ayan sọ́kà rẹ̀ kàn ń fresh ni. Gbogbo situation country yìí kò tiẹ̀ kàn yín rárá. Ẹ máa ń dá visa, ẹ̀ ń dá náwó, ẹ̀ tiẹ̀ pò ó yẹn dọ́dọ̀ tiwa. Anyways, tí kọ̀ọ̀kan bá ti dé, tẹ bá ti settle matter yín, ẹ máa yàgò fáwọn boys, tẹ máa bísà fún wa.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa bìsà fún wa. Àwa gan ṣe kí ni? A ṣe kí ni? Àdúró déédéé.
Jẹ́ gbọ́. Ẹ ṣáà ti mọ̀. Ẹ ti gbọ́ nǹkan tó sọ fún yín, tí kọ̀ọ̀kan bá ti dé, tẹ ti settle matter yín, ẹ yàgò fáwọn.
Kọ́mọdé wà. Father Abraham. Hey, check am.
Àbí yẹn bá wojú ẹ̀ kú nìyẹn.
Ọ̀rọ̀ àjọgbá wo ni ẹ̀rú bá
wáyé?
Ẹ jọ̀ọ́ náà, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe bí?
Damn question.
Ọ̀rọ̀ àṣírí eléyìí o.
Because kò yé mi.
Àwọn boys mo ní pé kí wọ́n gbé yín. Mi sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn yín. Mo ní wọn ò gbọ́dọ̀ bá yín jà. Mo fẹ́ invite yín wá síbí láti bá yín sọ̀rọ̀. Torí pé ká ní pé wọ́n fọwọ́ kàn yín ni, glasses tó wà lójú yín kò ní débí. Okùn tẹ́ gbé sọ́rùn á ti fọ́n ká sí títì. Gbogbo ohun tó wà lára yín á ti já tán. Àmọ́ instruction mi ni wọ́n tẹ̀lé. Ẹ rí pé èmi kọ́ lẹ ṣe o, ẹ dẹ̀ ṣe anybody torí olóṣèlú ni yín, ẹ dẹ̀ ń jẹun. Mo dẹ̀ mọ̀ pé olóṣèlú tí yín yàtọ̀ sólú àwọn olóṣèlú mi. Àmọ́ àwọn olóṣèlú kan tó jẹ́ wípé ìgbà tán bá rówó aráàlú ni wọ́n ń ná fún, wọ́n ń ná fáráàlú dáadáa káwọn èèyàn dẹ̀ láìkí wọn gan. Ẹ̀yin ò sínú wọn.
Òṣì lẹ́yìn ń ṣe. Bọ̀bá ẹ̀ ń ṣòṣì yẹn, ìyẹn ìwọ gangan o, èmi ò bá ẹ lẹ́jọ́. Ọmọ mi wà lọ́sípítù ẹ̀. Ọmọ ọ̀rẹ́ mi gangan ni ọmọ mi dẹ̀ ni. Wọ́n lọ́wọ́ nípa àwọn doctors orí burúkú kan tẹ́ kó sọ́sìpítù sọ pé kán lọ mú ₦5 million wá kó tó di pọ́n tọ́jú ẹ̀. ₦5 million láyè sí ìta àbọ̀ ìbọn fẹ́ rí sọ́jú ìwo nìyẹn. Wo ẹ lọ tọ́jú ọmọ yẹn, mi dẹ̀ ní ₦5 tí màá san. Ìtorí ẹ̀ ni mo ṣe ní kẹwàá bí sọ ẹ máa pè é sìn sìn. Ẹ máa pè é sìn, ẹ dẹ̀ máa pè wọ́n lọ hospital yẹn pé kán máa tọ́jú ọmọ yẹn lọ, mi dẹ̀ ní ₦5. Máa yín sunkún níṣẹ́ ìnákẹ́ tó gbélé bí ni. Wọ́n ké.
Igbe ò tọ́ sí mi.
Kí ló ń ṣe?
Jọ nítorí tọ́lọ́run. Ṣé bàbá ẹ̀ ló kọ́ hospital fún mi ni? Àbí bo ni wọ́n wà nígbà tí mò ń ṣe wàhálà hospital mi? Ok o, tí wọn bá san 5 million kó pé, wọn ò ní fún ọmọ yẹn ní abẹ́rẹ́ ẹyọ kan. Ẹ gbé mọ́tò ẹ̀ wá gbé ni. Ó mà ga ọ.
Olú Odus, ìwọ níbo ni àwa wà nígbà tí wọ́n ń ṣiṣẹ́ hospital?
Yes, kí lọ́jọ́ orí ẹ nígbà tí mò ń ṣe wàhálà hospital mi?
Kí ni bàbá ńlá kú bàbá ẹ̀ ṣe tó fi tọ́ ẹ? Ìwọ drop out. Iṣẹ́ kí ni wọ́n ṣe? Àgbogbo orí burúkú tó ṣe ń gbà yẹn tó fi kó gbogbo nǹkan tó kó jọ, èmi ò tiẹ̀ níṣòro pẹ̀lú yẹn. Ọmọ tèmi tó important tó wà ní hospital tiẹ̀ lèmi nídìí pé wọ́n sìn kó sọ fún wọn wípé kán máa tọ́jú ọmọ yẹn lọ lọ́spítù mi dẹ̀ ní ₦5 o.
Iyọ̀ ẹ pọ̀.
Wow.
Kí ló dé tó ń fi iyọ̀ sí báyìí tẹnu ẹ dùn báyìí?
Kò sí nǹkan kan téèyàn bá ń ṣe tí ò bá fi yọ̀ sí ó máa bàjẹ́. Wo bí kò sí nǹkan kan téèyàn ṣe tí ò bá fi yọ̀ sí ó máa dògún ni. Ẹ bẹ́ẹ̀ ni ó máa gbọ́n yọ̀ sí díẹ̀ káyé lè rí. Ẹ ló listen, pé wọ́n sìn for the last time wípé kán máa tọ́jú ọmọ yẹn lọ.
Okay, for last time, mi ò ní pè wọ́n lọ hospital yẹn láì ṣe pé kọ́ yọ.
Pé wọ́n ní kán máa tọ́jú ọmọ yẹn lọ ní hospital yẹn, pé wọ́n sìn.
Mi ní pé anybody.
Akin, báwo ni?
Fine, sir.
Ìgbà tí wọ́n pè mí tó sọ wípé ìwọ ló ń béèrè ni mo ṣe ní pé kó jẹ́ kó wọlé. Hope no problem.
At all, kò sí problem, sir.
Okay.
Ẹ ṣé fún àpọ́nlé.
Okay.
Ọlọ́run á túbọ̀ pọ́n yín náà lé, sir. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí, ń pé lára workers tó ń ṣiṣẹ́ fún Honorable Fúnṣọ́ ni mo jẹ́, ìyẹn ní hospital wọn.
Oh, Akin, sọ nǹkan tó fẹ́ sọ. Ah, ó ṣe fẹ́ máa júwe ara ẹ̀ fún mi. Mo ń gbọ́rọ̀ ẹ̀ jàre.
Mo rí newspaper kan ni.
Hello? Uncle Gani, máa pè yín padà. Mo lálejò wájú mi. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́. I will call you back. Okay, mo ń gbọ́ ẹ.
Mo rí newspaper kan ni tí mo dẹ̀ kà tó yé mi dáadáa.
Okay.
Wọ́n kọ síbẹ̀, wọ́n ní pé wọ́n ń wá ẹni tó kidnap Honorable Fúnṣọ́.
Oh yes. Kò sí irọ́ nínú yẹn.
Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Okay.
Mo suspect woman kan ń pé ó lè mọ̀ nípa bí wọ́n ṣe jí Honorable Fúnṣọ́ gbé. Nítorí ní ọjọ́ kan, woman yìí gbé aláàárẹ̀ kan wá sí hospital wa.
Okay. Okay.
Wọ́n sì sọ fún un pé lọ wá owó wá ká bẹ́ẹ̀ fi tọ́jú ẹni tó gbé wá yìí.
Ẹ̀yẹn normal.
Ó ní irọ́ o, àfi kí wọ́n bá wọn tọ́jú ẹ̀. Nípò òun ò lówó lọ́wọ́, nípé dandan wọ́n dẹ̀ gbọ́dọ̀ tọ́jú aláàárẹ̀ yìí.
Ìbọn náà ti ń ṣe yẹn.
Ó ní kò sí ohunkóhun tóun ò lè ṣe o tí wọn ò bá tọ́jú aláàárẹ̀, nípé kò sí nǹkan tóun ò lè ṣe. Ó bẹ̀rẹ̀ sí ní lérílé kanjọ́ náà. Kò tọ́jọ́ kò tóṣù làbá rí Honorable mọ́. Ṣé wá rí i pé ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tiro. Woman yẹn ni, òun ni, ìkà ni, èèyàn burúkú ni.
Akin,
Sir.
are you sure of what you are saying?
100% sure.
Okay, kò sí problem. Èmi á wo nǹkan tí màá ṣe lórí ẹ̀. Ìwọ máa worry. O ṣé, mo dúpẹ́. Thanks so much.
Yes, sir. Kò tọ́pẹ́.
All right o.
Yes, sir. Èmi ti fẹ́ máa lọ o.
Akin, ẹ máa lọ náà, kò sí problem. Ṣé bó ti sọ nǹkan tó fẹ́ sọ fún mi?
Bẹ́ẹ̀ni.
It's okay now.
Ah, torí information yìí gangan náà ni mo ṣe wá. Mo gbọ́kadà wá ni. Mo dẹ̀ ní pé kó dúró, ní pé mi ò ní pẹ́. So mo ní láti settle ẹ̀, sir.
Okay, n tó máa ṣẹlẹ̀ ni pé o ti wá fún àwa ní information, fine.
Bẹ́ẹ̀ni.
At the end of the day, tá a bá ti ṣe investigation wa, ta rí pé information tó fún wa ó jẹ́ ní o, àwọn nǹkan tá a fẹ́ ṣe lórí ọ̀rẹ́. But for now, ṣe máa lọ náà.
Ó dà.
Okay.
Ẹ bá ti rí òkodoro ọ̀rọ̀, ẹ má bójú mi jẹ́ o.
No problem.
Ṣé.
O ṣé, o ṣé.
Kó wá fún wa ní information táì tí mo bí ó jẹ́ inú àbúrò ló ń pa fún wa, kémi dẹ̀ tún ti mówó lápò ara mi kí n fún ẹ. Ah, orí bọ́ọ̀ ti yí.
Mi ò mẹ́ni tó jẹ́ Honorable Fúnṣọ́, mi ò mọ̀.
Possibility wà mà kẹ́ má mọ ẹni tó jẹ́ Honorable Fúnṣọ́, bó ṣe mọ Odus Hospital.
Odus Hospital? Àmọ́ mọ Odus Hospital, ibẹ̀ ni ọmọ mi wà, ó wà on admission níbẹ̀.
Thank you, ma. That is one of the reasons tá a ṣe fẹ́ rí yín ní station wa. Please, ma.
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná má tèmi. Àkóbá àdàbà kọ́lọ́hún má jẹ́ àrí. Dábìrà sáyé.
Ọ́físà, ẹ sọ fún mi pé nǹkan tó lè tó báyìí kí ni mo ṣe?
Madam, situation tó wà ní kò lè ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ nípa pé wọ́n ti kidnap ẹni tó ní hospital yẹn rẹ̀?
Wọ́n kidnap ẹni tó lọ hospital?
Oh, let me tell you, ẹni tó ní hospital yẹn, wọ́n ti kidnap ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò ju iṣẹ́ yín lọ. Because wọn ò tọ́jú ọmọ yín tí ẹ gbé sí hospital yẹn lẹ́sẹ̀ jọ́kọ́ kidnap ẹ̀. Tí ẹ bá dé station wa, ẹ máa máa sọ
Ẹjọ́, ẹjọ́, ṣàánú mi, mi ò mọ kankan ń pa ẹ̀. Gbogbo ará àdúgbò, ẹ gbà mí o. Ará àdúgbò, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Please respect yourself. Oya, move. Oya.
Mọ́mí Bọ́lá, mọ́mí Títí, ẹ má jẹ́ kó mú mi lọ, mi ò mọ kankan pa ẹ̀. Ará àdúgbò, ẹ gbà mí o, ẹ gbà mí o. Gbogbo ará àdúgbò, ẹ gbà mí o.
Má jẹ́ pàdé ojú jẹ. Ojú ọtún mi kó má lè fọ́. Látàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé. Ẹrù mi.
Madam, ó máa dákẹ́ jẹ́wọ́, ibo lẹ gbé honorable sí?
Officer, tẹ́ bá mọ ìlà kọjá mi bí mo ṣe wà lórí ìjókòó yìí, ẹ máa mọ̀ pé question tẹ́ ń béèrè yìí kò tiẹ̀ ní í ṣe pẹ̀lú mi rárá. My only son ó wà ní hospital. Wọ́n fẹ́ ṣe surgery fún, mo ò rówó. Mi ò rówó tí màá fi ṣe surgery. Then suddenly mo bára mi báyìí. Gbogbo nǹkan tó link mọ́ wherever you honorable àbí nǹkan kan, I don't even know. I don't even have an idea. Bí ìgbà tó jẹ́ pé ṣùkàn ṣàfẹ́ mi kò tiẹ̀ yé mi, mi ò tiẹ̀ mẹ̀ṣẹ̀ mi, gbogbo nǹkan tiẹ̀ ti sú mi gan because I don't even understand. I don't know where this is coming from. I don't know that honorable there, so I don't even have an idea.
Honorable tá à ń sọ yìí ló ní hospital tọmọ yín wà.
Ẹni sẹ́ pẹ̀lú honorable ló ní hospital tọmọ mi wà.
Yes. So torí ẹ̀rọ owó san lẹ́sẹ̀ ní kó bá yín kidnap àbí?
Sir, ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ sọ. So ẹni tẹ́ ń wá ló ní hospital tí ọmọ mi wà. So ọmọ mi máa wà ń bì kan tí mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ti fẹ́ wo ọmọ mi sàn. Mo máa ní kó lọ kidnap ẹni tó níbẹ̀. Tó bá wá kidnap ẹni tó níbẹ̀, báwo lọ ṣe fẹ́ help mi? This thing is not correlating. Ẹ̀yin náà ẹ wo now. I don't even have an idea of what you're talking about. Ẹ wo ọlọ́pàá, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ ń sọ.
Ó dà pé ọwọ́ tí mo fi mú yín òun ni ẹ fẹ́ take it serious. Iron Lady. Ó fẹ́ wá lórúkọ náà. Tomorrow by 9 o'clock, no African time. I want you people to assemble here. I will go protest. A máa lọ sí police station láti lọ protest because mi ò mọ reason tí wọ́n ṣe máa arrest màmá tí ọmọ ẹ̀ sick. Who does that? Ẹ jọ, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká ṣe pápápá. Tomorrow by 9 o'clock. Mi ìfẹ́ máa dóde yín o.
Sorry sir, sorry sir. Ṣé rí, nígbà tẹ́ ti fi phonetics bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín ni mo ti ń try láti mọ bí tẹ́ ń drive ọ̀rọ̀ yín lọ. Ah, sorry sir, ẹ má bínú sir, kí ni tiwa láti máa lọ protest ní police station? No, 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 how is that our concern? Ṣé rí, àwọn ọlọ́mọ bí ṣe ṣe kú, bọ́ọ̀bẹ ṣe bẹ́, àbí kí wàá ní tiwa láti máa lọ protest? Sir, tẹ́ bá gbàgbé sir, we are representing this school as an ambassador. So, and we have our image to protect. So, kò sí nǹkan tó kan àwa.
No, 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 ó kàn wá. Ó kàn wá ní láti lọ. Ṣé ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí sá, staff wa ni.
Kò sí bó ṣe máa porí ajá tán ní porí kòkó tàbí ṣe mọ̀ náà. Ṣẹlẹ̀ nìyí a máa lọ, a ní láti lọ, a dẹ̀ gbọ́dọ̀ lọ.
Ajá ní í ṣe pé ajá bíi ti bá wò ó, kí lajá tún ní ṣe pẹ̀lú ọ̀sán alẹ́.
Wọ́n ṣe máa sọ̀rọ̀ wọn tó ní sọ̀rọ̀ fún wa.
Èèyàn wọn lọ́wọ́ máa já àti kòkò wọ bí. Má kó.
Mr. Ome.
Sorry, sir.
That is okay.
Okay, sir.
That Mr. Kolade, it's okay.
Yes, sir. No problem.
Now, this is my final say.
Okay, sir.
Whether ẹ gbà o, ẹ gbà o, a máa lọ lọ́la ni. A lọ ṣe jàgídíjàgan o, just to make sure that the reason, want to know the reason why this is so, that's just it.
Thank you.
Nine is nine.
I support you, I support you, Yes.
9 o'clock. 9. Good day.
I support you, sir.
Mr. Pako. Wálé. Wálé.
Wà lọ́gbẹ́ ìwà lọ́jọ́.
Má bínú jà.
Kí ló dé tó pẹ́ lára tàbí òkú tí wépo rọ ni?
Mo ṣe ń bọ̀ lẹ́yìn yẹn, ọmọ school tó wà lẹ́yìn ọ̀dọ̀ wa yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n. Mo kàn lọ pàdé àwọn tíṣà tó pọ̀ wájú police station tán náà, wọ́n fi ẹ̀hónú hàn pé wọ́n mú tíṣà àtàwọn kan sí police station. Wo èmi ò tiẹ̀ mọ́ dáadáa lọ́n ṣe ń bẹ̀ ẹ̀dá ẹ jẹ́ ká máa lọ tán.
Kò sí nǹkan tó ń jẹ́ rádaràda. Ẹ normal thing pé nǹkan ṣẹlẹ̀ nílùú ẹ àbí àwọn èèyàn lè protest, normal thing yẹn. Nítorí yín ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fi ẹ̀hónú wọn hàn pé nǹkan tẹ́ ń ṣe yìí o, ẹ lẹ́tọ̀ọ́ sí o, àwa náà ní opinion tiwa o, ẹ bá ṣe báyìí o, ẹ ṣe báyìí, àbí gbà tó rí wọn ṣé wọ́n yọ̀ bẹ́ẹ̀, wọ́n gúnra wọn, wọ́n fúnra wọn lọ́rùn. Normal thing, kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀. Ẹ tí wọ́n ní nǹkan tó bá ló wà ẹ̀jẹ̀ ni pé tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ a máa ń fara dà ní o. Bọ̀ ní ìsẹ̀kẹ́ kẹ́kọ̀ọ́ bá wọn kọ́lọ́jẹ́ ká ti máa rówó rà, kọ́lọ́jẹ́ ká ti máa rówó rà, bẹ́ẹ̀ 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 fi máa fara rà títí títí tí yẹ kí a máa fi jẹ wá. Mo kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀ o.
Nínú ìgbà dáadáa ló ń ṣe.
Wọ́n pariwo kí ló dé? Lọ ẹ ká máa lọ bí táwọn lọ jà rẹ̀.
Babatunde was a good friend. Bàtà wà ní school. Babatunde, àwọn èèyàn máa ń rí ibi kó gentle. Túndé strong gan. Nínú squad wa, ní school nígbà yẹn, gentle boy ní everybody máa ń pè Túndé. Ọ̀tẹ̀ mi gangan tí mo mọ̀, ọkàn mi balẹ̀ anytime tá a bá ń jáde lọ tí Túndé bá wà láàrin wa, nítorí pé mo mọ̀ pé kí ni a ní miss ẹ̀ láyé. Target wa yẹn ọwọ́ kan, bàbá jù lọ́wọ́ kan máa wọlé ńbẹ̀, kò lè sẹ́ni méjì, èmi tàbí Túndé ni. But at times, tí ojú àánú bá ti pọ̀jù fẹ́yàn, ó máa ń kó báyìí. In the other hand, tí èèyàn bá ti gbọ́ instruction, ó máa affect èèyàn. Mi ti ju lámbà fún un, ó di lámbà mi mú, ó rún lámbà mi mọ́lẹ̀, ilẹ̀ dìde, ó jẹ Túndé, Túndé wọlé. Mi á ní títorí pé mo ju lámbà fún Túndé, Túndé miss ẹ̀, ó jẹlẹ̀ lọ, kí máa ṣe kí ni, kí má ṣe lédè lẹ́yìn. Ọmọ Túndé ló wà ńlẹ̀ yìí, ló wà lọ́sípítù yìí o. The only ọmọ tí Túndé fi sílẹ̀ nìyẹn o. The only thing tí mo lè fi sọ fún Túndé, tí mo lè fi compensate ẹ̀ ládùúrà àwọn nǹkan tó ti ṣe fún mi nígbà tá a wà láyé, ó ní kí n tọ́jú ọmọ ẹ̀ o. Bàbá mi ń bẹ̀ yín náà, mi fọlọ́hún mo fi bẹ̀ yín, mi fànọ́bì mi fi bẹ̀ yín. Ẹ má ẹ kọ́ ọmọ ikú, ẹ bá mi tọ́jú ọmọ yìí please, ẹ bá please, ẹ bá mi tọ́jú ọmọ yìí, mi bẹ̀ yín Ọlọ́run rẹ̀. Ẹ má ṣe ha, mo ì má ṣe sí ẹ jọ̀ọ́, ẹ má ẹ kọ́ ọmọ yẹn kú. Ọlọ́run, gbogbo nǹkan tẹ bá lè fi tọ́jú ẹ tọ́jú ẹ. Mi ní ₦5 million tí bá dẹ̀ ní mi ní filẹ̀. Ẹ̀yẹ kọ́mọ yẹn wà òkè. Kò sí nǹkan tí mo fẹ́ fi sọ́kọ̀ rẹ̀ tó ti kú jù pé kọ́mọ yẹn wà lálàáfíà. Lẹ́lẹ́kejì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ọ̀làríwó a Lẹ́yìn ṣe tí kọ̀ọ̀rọ̀jọ́gbọ́n àbí kí náà ti ń pè ẹ́.
Orí máa kàn ké o.
Àwọn aráàlú òòrò tọlọ́run àti tànábì mọ́ mi lára nígbà tí mo fẹ́ gbégbá àpótí òṣèlú. Wọ́n gbowó lọ́wọ́ mi nì kán tó dìbò fún mi. Aláyé bọ́lẹ̀ ń bẹ̀ o, tí 5 million ò bá pé, wọn ò ní tọ́jú ọmọ yẹn o, kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Àlàyé gbẹnu ẹ sọ, mélòó lára ẹ gan? Ṣé o lẹ́mi méjì ni? Ayé yẹ máa bàjẹ́ nísìn.
Mi fẹ́ bi ẹ́ ń question kan, bàbá.
Wà ń lè.
Tọ́mọ yẹn bá kú sọ́spítù ẹ̀ ń kọ́?
A jẹ́ pé bó ṣe kọ́ nìyẹn o, àti pé bó ṣe kọ́ tiẹ̀ ló bá lọ.
Àlàyé.
Tó bá yẹ bọ́mọ yẹn ṣe kọ́ nìyẹn, wọ́n máa yẹ kó rí bẹ́ẹ̀ o, bá mi tún kọ́.
Tọ́mọ yẹn bá kú hospital ẹ̀, kò ní easy o.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ohun tó sè wá jẹ o.
Kò sí tó máa ṣẹlẹ̀.
Ohun tó rà wá sanwó ẹ̀.
Kò sí tó máa ṣẹlẹ̀.
Alaye, ọ̀gá tiwa, number one tiwa, for the first time láyé mi. Àlàyé dọ̀bálẹ̀ fún ẹ, àlàyé tẹ̀ fún ẹ. Ah! Ayé yẹ bá bàjẹ́ ni, wọ̀mí kílẹ̀, àmà nìyẹn, ọlọ́ọ̀tí bá fẹ́ lẹ́yọ̀ kan láwùjẹ, ayé yẹ bá ta ni.
Yé pariwo tó bá là á mọ́ mi láwùjẹ tí ò bá yọ nínú ọpọlọ ẹ̀ kò ní kì í ṣe bàbá mi ló bí.
Ṣọ́tàn.
Àbẹ́ ẹ̀yà wèrè ni ṣe rò pé ó lè
Ọpọlọ tèmi.
Kí ló dé sìn?
ṣèlú àbólówó tí ò lóògùn lèmi náà ni.
Ẹ bàbá yìí lè calm down, ẹ má máa ṣe báyìí. Lọ́jọ́ bá bí àmọ́ ní ilé ẹja bí ọ̀jẹ̀ báyìí. Ṣé ìránṣẹ́ yín ni? Náà kò jẹ́ mi ní. Ìwọ náà lè fún òun fún aláì ti bínú lọ sí kíláà. Ó dà kí la fẹ́ ṣe?
Àlàyé first time, àlàyé ó bẹ̀rẹ̀ ní ṣá.
Ó dà kí la fẹ́ ṣe? Ó dẹ̀ máa.
IPO, ẹ kúṣẹ́. Kọmíṣánná ti pè mí lórí ọ̀rọ̀ Lady Bimbo tí ó wà ní custody wa yẹn. Wọ́n dẹ̀ sọ wípé ká make sure wípé a release girl yẹn for peace to reign. Wọ́n nítorí pé àwọn tí wọ́n ń protest káàkiri yẹn pé kí wọ́n má lọ bà nǹkan jẹ́. Tí wọ́n bá mi sọ nìyẹn. Please jọ̀ọ́ bá mi gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá. All right. Okay, o ṣé, o ṣé.
Madam, ọ̀gá ti ní ká fi yín sílẹ̀ kẹ́ máa lọ. And most of the reason tó fi jẹ́ pé wọ́n ní ká fi yín sílẹ̀ ni pé àwọn school teachers yín tó kù wọ́n máa wá síbí báyìí láti wá protest. So ọ̀gá dẹ̀ ti ní pé ká fi yín sílẹ̀. But the major thing now is, if possible, tẹ́ bá mọ ibi tí chief yẹn wà, ẹ lè try kẹ́ sọ fún wọn kán fi wọ́n sílẹ̀ kí peace kó lè reign. Ẹ dẹ̀ jọ̀ọ́, tá bá ti need yín, ẹ try as much as possible kẹ́ make ara yín available. Ẹ lè wọ́n máa lọ.
Ẹ jọ̀ọ́ sister, kí lẹ mọ̀ lórí bọ́n ṣe kidnap honorable? Sorry ma, kí lè bá a sọ nípa kidnapping honorable, ẹ jọ̀ọ́ ma, àbí torí ọmọ yín ni ma? Sorry sister, sister, jẹ́ ká tẹ̀lé wọn.
Ẹ kí ló dé?
Mo fẹ́ lọ wọlé kí n lọ wọ ọmọ mi.
Ẹ láǹfààní ààrẹ àkọsáyà àti wọlé ìbàyà rárá.
Kò yé mi.
Ẹ ti lágbára tí àwa náà láǹfààní láti lágbára tí wọ́n báyìí. Tí ẹ bá fẹ́ kẹ́ tó yí padà, tí n bá fún yín ní ẹyọ kan báyìí, ah, ẹ wò ó kẹlẹ́ máa ti mọ.
Ó dàbí pé ẹ wà alright.
Ẹ ẹ ọmọ ọmọ kẹ ọmọ ta ló ọmọ bo.
Ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀. Odidi ọmọ wà ní hospital, ẹni kí n má wọ ibi tọ́mọ mi wà. Kí n má wọ ibi tọ́mọ mi wà.
Ẹ ọlọ́pàá, ẹ
Ẹ ṣọ́ra yín o. Ẹ stop, ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi. Ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi. Ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi.
má jọ
Ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi. Ọmọ mi wà nù bí báyìí.
wọ́n gbọ́dọ̀ mi lọ. Wọ́n gbọ́dọ̀ ọlọ́pàá wọn ọmọ yìí ọmọ bo.
Ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi. Ẹ jẹ́ kí n wọ́ ọmọ mi.
Ọ̀rẹ́ mi, wàhálà ti wà.
Kí ló ṣẹlẹ̀? Ó mú gbogbo nǹkan tí mò ń bá sọ lọ, nǹkan tó kó mi láyà sókè mo ṣe ní kí n máa bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣáà ó dàn, wàhálà ti wà, ń bọ̀.
Ọlọ́run ṣàánú mi ẹ́.
Wo ṣó ti rí?
Èmi wanted.
Dúró.
Máa yìí.
Ṣó mọ́ ni?
Dúró náà wà wá.
Ó dẹ̀ ní kí dúró, ibo ló ń lọ, ṣó mọ́ ni?
Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní wọlé dẹni. Ìdùnnú ayé mi kó máa lọ. Ìdùnnú ayé mi kó máa parẹ́. Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná má tèmi. Àkóbá àdábá kọ́lọ́hún má jẹ́ àrí. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà tóbi dire. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Bábídà tóbi dire. Dábìrà.
How far báyìí, ṣé wọ́n ti gbà?
Olórí burúkú ni máa yẹn kò gbà. Kò gbọ́ rárá. Mi ì dẹ̀ fẹ́ dáràn sí ẹ lọ́rùn.
Ah, ẹ má dáràn sí mi lọ́rùn, ẹ jọ̀ọ́.
Ó ti múnú bí mi débi pé kí n pàdánù.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má pa. Ẹ wo, ọ̀rọ̀ yìí ó ti le ju gbogbo nǹkan tẹ́ rò yìí lọ o. Ó ti le jù lọ o. Ẹ wo, wanted mi bí mo wà yìí o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Bí mo ṣe wà, wọ́n ti ẹ̀ gbà kí wọ́n hospital mọ̀. Wọ́n ṣe náà ń lé mi kiri kúrò níbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣé àbí ṣé lè jẹ́ kí n rí wọn, kí n bẹ̀ wọ́n? Bóyá tí bá bẹ̀ wọ́n fúnra mi bí àwọn máa gbọ́.
Ẹ rí ta ni ẹ wá ṣe ń mọ̀ mọ̀ ni ṣé ń wá ni? Ah, in the history of gbogbo nǹkan tá a máa ń ṣe yìí àti ìrẹ́ni tó fún kọ̀ọ̀rọ̀ ní tough time rí báyìí máa ń ya wèrè gan, yẹ àkùyà gan, crazy gan. Ó dàgbé nǹkan gbá ní gbogbo brain ẹ̀. Ẹ wo bí mo ṣe wà yìí, last order ni mò ń retí kọ́ pàṣẹ fún mi kí n dàbọ̀ gbogbo brain ẹ̀ kẹ́jẹ́ sùn dànù láti bọ́ fuck brain ẹ̀ dànù. Ṣé ń wá ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Má ní sùúrù. Má ní sùúrù. Má dorí ọ̀rọ̀ rú o. Wo bí ní sùúrù. Ẹlẹ́dẹ̀ á dọ̀yọ̀, ariwo ló máa pọ̀.
Ah, time ti lọ ni. Time ti lọ ni, ẹ̀rù ń bà mí, ọmọ mi, mi fẹ́ kí kọ̀kọ́ ṣọmọ mi ni. Ẹ jọ̀ọ́, time ti ń lọ ni. Nǹkan tó ṣe wà ń bẹ̀ pé gbogbo wọn ṣé wọ́n ti ń gbé picture mi káàkiri sínú paper. Wọ́n gbé picture mi sẹ́gbẹ́ pé mi ni, pé èmi ni suspect, pé mi ni, pé torí mi náà ṣe kidnap ẹ̀. Ẹ ṣàánú mi. Ṣe lọ́rẹ́ mi kan wá ń sìn ló gbé paper yẹn wá síbi sọ́dọ̀ mi tó fi picture yẹn hàn mí.
Èmi náà ti rí.
Ẹ̀yin náà ti rí. Ha! Nǹkan tó wá tuntun mo tún wá rí tó tún wá jọ mí lójú ni pé ìgbà tí mo wo picture honourable yẹn, ojú ẹ̀ wà familiar gan. Ó láwọn old pictures kọ̀ọ̀kan tí popsi mi ní tí mo mọ̀ pé ojú máa yẹn jojú ẹni yẹn. Ṣe ni mo wá mú lọ mú picture yẹn, mo wo picture, mo wo dáadáa. It looks like him. In fact, I am sure he's the one.
Where is the picture?
I have the picture here. Mo mú picture yẹn wá. Òun àti popsi mi ló wà ní picture.
Upstairs. Honorable rẹ̀ lóòótọ́. Lọ́wọ́ fẹ́.
Bóyá ṣe torí pé òun àti popsi mi, they had a relationship, a close relationship in the past before the death of my dad. So I'm thinking maybe tó ti bá rí wọn, tó bá mọ̀ mí pé ọmọ ọ̀rẹ́ àwọn ni mí, wọ́n máa lè ràn mí lọ́wọ́ kí nǹkan má.
Lọ́mọ honorable wa.
Dábìrà sáyé mi. Dábìrà sáyé mi. Pàbídà sọ́bìdìrẹ́. Dábìrà sáyé mi.
Ẹni tó yẹ sún síwájú jàre. Ẹ máa ṣe ara tí máa fọ́ nǹkan mọ́ búrẹ́dì ẹ̀jẹ̀ yín máa tú ká ní.
Láti máa correct mistake yìí.
Ẹ sì ẹ wọ́ irin kò tiẹ̀ sí bẹ́ẹ̀ ṣe jẹ́.
Bàbá àgbàlagbà.
Ẹ jẹ́ jókòó kan tó fọ́ nǹkan mọ́ ọdún búrẹ́dì yín dànù kéde yín tó rí ló tú ká dànù.
Ilẹ̀ ẹlẹ́nu rẹ̀ gẹ́gẹ́ kó jókòó sí o.
The picture.
Ah, Tájù rè. Bó ló ti mọ Tájù?
Máa ro mi lẹ́jọ́ jáde. Ah, picture ni kò wo. Ṣó mẹ́ni àbó mẹ́ni yẹn? Simple.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Kódà olóore aláàánú mi ni.
Really?
20 years ago ni mo ti rí gbẹ̀yìn. Jọ, ń bó ló bá mi rí sí, bó ló wà? Mi rí rárá, mò ń wá gan.
Let me bury see. Baby, explain picture.
Yeah, popsi mi ni, popsi mi, àwọn bàbá tó bí mi lọ́mọ gangan nìyẹn ní Tájù tẹ̀ ló ṣe yín lóore.
Bàbá ẹ̀ báwo?
Ẹ ṣàánú mi sà, bẹ́ẹ̀ ni sà.
Bàbá ẹ̀. Jókòó, jókòó. Ah, jọ, ọmọ mélòó ni Tájù bí?
Ẹyọ kan náà ni, èmi nìkan náà lọ́lọ́run ṣe fún wọn, èmi nìkan ni.
Kó lọmọ yìí wá gbà lọ látẹ̀kọ́ kó wá gbé ìgò yìí lọ kó lọ bá mi kó ọtí wá. Ẹ́ ah, Bímbọ́, ṣàlàáfíà ni? Ṣé dáadáa ni?
Àdúpẹ́ mà.
Ṣé kò sí wàhálà?
Rárá mà.
Ńbọ ló wá dànù òrùn yìí?
Mo fẹ́ dọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mà.
Ah, ó dà bẹ́ẹ̀. Ẹ Bímbọ́, Wò ó, sórí gbogbo nǹkan tó bá ti ń ṣe láyé yìí, kó má fi bẹ̀rù Ọlọ́run sí i. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ó ti ẹ̀dá. Ó ní nǹkan kan tí mo fẹ́ wá rí dádì fún tẹ́lẹ̀.
Ṣé kò sí ma?
Ó sí, ó sí. Àmọ́ bí mo ṣe rí ìwọ náà, màá sọ fún ẹ torí ìwọ gangan lọ̀rọ̀ yẹn bá wí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó o bá ti lóyún, àlá ni mo lá o, wọn ò sọ fún mi o, wọn ò ní wípé o, tó o bá ti lóyún, má ṣe o, má tiẹ̀ gbìyànjú àti yọ rárá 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 nítorí pé ó ní ewu gan. Kí ni mo tiẹ̀ ewu, kí ló tiẹ̀ ní? Ewu tó ní gangan, ikú ni mo rí. Ikú ni, ikú ni, ikú ni o. Má gbìyànjú àti yọyún o. Tó o bá ti lóyún báyìí tó o ti rí pé kíní yìí ti ṣẹlẹ̀ pé dádì, dádì ó ti ṣẹlẹ̀ o, mo ti gbé e dé o. Ẹ̀hẹ́n, tó o bá lọ gbìyànjú àti yọ lẹ́yìn, ikú ni. Àbí? Ó ti yé mi. Ó dáa. Ọmọ yìí ni tó bá lọ lé jáde wá bá mi, ọmọ olóríire.
Mami, àwọn tí máa fi rí lẹ́ báyìí.
Àti Bímbọ́, ẹkún tẹ́ ẹ̀ sùn yóò dà kankan. Mọ́mì ti ṣe wọn bá àkọ́tọ́ máa ṣe láyé wọn ti lọ. Ẹ̀yin kẹ́ tún wà ara yín ṣe níwájú àwọn ọmọ aráyé àti wájú dádì yín.
Mami bá ti máa fi mí lẹ̀ lọ́wọ́.
Ẹ dìde, ká máa lọ. Ẹ̀yin ní kẹ́ ṣe gbìyànjú, ẹ má yẹ kí owó dádì, ẹ má yẹ kó jóná. Gbogbo wàhálà dádì kẹ́ má yẹ kó lọ lásán. Ẹ ká máa lọ jàre, kí ìyàlẹ̀ kan ké ní ẹ dìde.
What do I do? What do I do? What do I do? Ta ló mọ̀ bóyá àrùn yìí máa ṣe báyìí àbí kò ní ṣe? Tí wọ́n fòyún sílẹ̀, my dad will be so disappointed in me. He will be so disappointed in me that oh, my can stop education me. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ta ló mọ̀ bóyá ẹ̀rọ tó rí sí bóyá òun ló máa ṣe bóyá kò ní ṣe. Tí mo dẹ̀ foyún lẹ̀, ṣé pọ̀ sí mi ò ní wá disappointed tó máa stop education mi? Tí bá dẹ̀ ṣẹ́yún, báwo lọmọ yẹn ṣe fẹ́ ràn mí lọ́wọ́ láti débi gíga lọ́la? Túnde ò ṣe dá o. Mo fẹ́ lọ, mo mọ̀ pé mo ti ṣe ẹ̀yìn, mo ti ṣàṣemáṣe. Mistake ni.
Ẹ kẹ́ tí n bá gbọ́ mi máa lu ọwọ́ ìbí wáìpà lójú ẹ̀ báyìí. Kí ìyẹn máa gbà bí mo ti wá wà heartless báyìí. You are so heartless. Ní èmi tí mo fi ebi panú, tí mo ń struggle pé mo fẹ́ kó o jẹ́ èèyàn, kó ṣe tán yunifásitì, kó serve, kó as a graduate, ká dẹ̀ tiẹ̀ tiẹ̀ tiẹ̀, kó ṣiṣẹ́ gidi, ká ṣe society wedding ńlá táwọn èèyàn máa bá wa jókòó, tó máa jó, tó máa yọ̀. Wọ́n wá sọ mí dìgbà ò dání. Olórí mi dàrú fún ara ẹ̀ wá design ó lọ túnbè ojúmbè ojúmbè. Àìrán ó yá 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 ìta rẹ̀. Ṣọ́ra èmi tí mo kọ yìí tí n bá kọjú sí ẹ ò ní láìkí ẹ o.
Kò síbi tí mo fẹ́ lọ ní.
Bọ̀dá mi, àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ burúkú ò ṣe lẹ́fẹ̀ẹ́ kan bàjẹ́. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọmọ lóyún? Torí ọ̀rọ̀ yín ò fi taratara yé mi. Àti pé bíbí ilẹ̀ bí Bímbọ́, ó dẹ̀ ti dọ̀rọ̀ yàn kí Bímbọ́ náà bímọ kó rí fún ara ẹ̀. Ó ṣe wá dogun pé à ń lé ọmọ síta, ẹ ò lè dúró lọ́dọ̀ mi, wá bí gbà, wá bí ṣán lọ, wá bí ṣe kinní kan. Orí bíbẹ́ kọ́ ní oògùn orí fífọ́ o. Torí ẹ̀ mo ṣe dọ́dọ̀ yín pé ó dáa o, kí n lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o. Mo dẹ̀ ti promise ẹ wípé tí n bá ti kó lọ́dọ̀ yín, ó máa padà sílé. Torí Ọlọ́run, ẹ jẹ́ kó padà sílé.
Lórí ilé ìgbà ọbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, mo fẹ́ rí àkíyèsí ẹni orí rẹ̀ pé nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n mo wá dáàrin kan, mo rí pé orí rẹ̀ kò pé.
Orí mi ò
Bẹ́ẹ̀ ni, lọ́nà tó pọ̀, jẹ́ kí n mú jáde díẹ̀díẹ̀.
lọ́nà wo?
Àkọ́kọ́, ó ṣe òwe kan pa. Ó ní ọmọ ní kì í burú títí ká lè fún ẹkùn pa jẹ.
Ká lè fẹ́ pàjẹ́.
Àṣìpá òwe ní ìyàbọ̀. Ẹ má hà kí ó há ẹ lẹ́nu. Ọmọ tí ó gbá ẹkùn àgbàlagbà mú tó wá fún pa báyìí, tó tún wá láàmú abẹ bíléèdì tó fi ń là tẹ́jẹ̀ ń ṣe ṣóróṣó. Bí èèyàn bá de ọmọ náà lọ́wọ́ lẹ́sẹ̀ tó wá gbé ẹkùn sílẹ̀, tó ẹkùn gbà oúnjẹ rẹ̀ kó jẹ ṣó lẹ́bìlì. Kí ó há ẹ lẹ́nu lẹ́sẹ̀ ni. Farabalẹ̀ kó má gbóhùn ẹnu mi o. Ṣèyàn lé ní. Ìkejì, ò ní èèyàn bá bí ọmọ, ó yẹ kó rí fún ara rẹ̀. Ṣé o fẹ́ yọ̀ fún Bímbọ́ síta lè? Ọ̀rẹ́ kò yé mi o. Àmọ́ bí n bá gbọ́ Yorùbá rẹ̀ dáadáa, ìdùnnú òbí ni pé kóun bọ́mọ, kóun náà dẹ̀ bímọ. Ṣùgbọ́n ó ní bá.
Ó ní bá.
Ó ní bá.
Kí ni báyìí?
Wò ó ṣe àmì. Nígbà àwọn tá a jọ ṣòṣèlú lọ wọlé wọn bó ṣe rí. Káyé má bàjẹ́, kọ́run má bàjẹ́, kọ́mọ yìí lè jẹ èèyàn. Bímbọ́, gbogbo owó tó yẹ kí n máa fi ṣe fàájì, kí n ra mọ́tò bíi mẹ́rin márùn-ún, ẹyọ kan tí mò ń gbé kiri náà là ń tì títì tó rọ́ mi sí. Kó lè kàwé, kó yànjú, kó yege, kó ṣèyàwó. Káyé gbọ́, kọ́run mọ̀. Kí wọn náà gba iṣu, kó gba ìrẹsì, kó gba dédé náà. Irọ́. N tí mo wá náwó lé lórí yẹn kò wá jẹ́ kó fùnà. Ó wá là á.
Ẹ̀gbọ́n mi.
Má ṣe.
Ah!
Ń wà ká o. Kò sọ̀rọ̀ rẹ̀ sú mi o.
Ẹ̀gbọ́n mi.
Kò yé mi mọ́ o.
Wọ́n ti sọ náà.
Pé
Agídí náà ni.
ó pọ̀.
Látìgbà tí mo ti gbọ́njú pé ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi ni mo ti mọ̀ pé agídí wà ní ọpọlọ yín.
Ọmọ kò mọ lágídí.
Ẹ dúró ná. Ṣé bí Táyé ṣe yanrí ni Kẹ́hìndé yanrí ni? Ṣé téèyàn bá ka gbogbo ìwé náà báyìí, kó ka Cambridge, kó ka ìwé dé òpin ìwé, kó ka pálí láti pálí dé pálí, níbo ló fẹ́ gbẹ̀yìn sí?
Ilé ọkọ.
Ilé ọkọ. Ẹ̀gbọ́n mi, ẹ kó là kúrò ní ẹ̀kọ́, ẹ̀kọ́ ò kọlà, ìwé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Kí lẹ̀ ń bá ka? Kí lẹ̀ ń bá ka gan-an? Ẹ mo náwó lé lórí, mo ṣe kinní kan lé lórí. Bẹ́ẹ̀ ṣe ń náwó yẹn, ẹ jọ tó lódì ẹ̀ bá wá kúńbò lẹ ti fẹ́ mú owó yẹn. Ọmọ yín lóyún, ẹ wá torí ẹ lè síta, wá mú káwé ẹ ní ẹ̀wọ̀n olóṣèlú ẹgbẹ́ yín. Ó ní bọ́n ṣe ń fowó wọn ṣe, ó ní bọ́n ṣe ń fowó wọn ṣe, kí n wo àga tẹ́ fi ń jókòó. Kí ló kàn èmi pẹ̀lú yẹn?
Ẹ̀.
Kó kàn èmi pẹ̀lú yẹn. Èmi mọ̀ pé màá lágídí yẹn délẹ̀ ni. Pé
Kò kàn ẹ́ àbí? Kò lè kàn ẹ́. Iyì ó jẹ́ àwọn ọmọ rẹ̀ bíríkìlà lé wọn. Èyí tí ó ń ṣètè lọ, èyí tí ó ń ṣàgbèrò, èyí tó là ń bá wọn ṣagi ní ẹ̀ṣáìtì. Ìwọ kò kàwé, kò lè kàn ẹ́.
ẹ jókòó yín jáde, ọmọ tí yín tó kàwé nǹkan bò ló parí ẹ̀ sí báyìí.
Ibi tó bá yẹ sí yẹn.
Ẹ wo, ẹ má bèmí làgídí wèrè, ẹ mọ̀ pẹ̀mí náà kò fi taratara sùn.
Àbí mi? Ẹ wà pẹ́lú jí o.
Ibo ṣe bí ẹ fẹ́ kó wá.
Má bàrà mú. Má bàrà mú jìnnà, má bàrà mú jìnnà. Ẹ kúkú làgídí mi yẹn ní sọ̀rọ̀. Ṣé ohun tó fẹ́ ṣe ẹlẹ́sẹ̀ yìí? Ẹ̀bí ò lọ́kọ.
Mímọ náà kankan.
Là fún ọkọ rẹ̀ níbí bọ̀.
Ọkọ mi ti níyàwó tiẹ̀. Ojú yín ló máa ṣe.
Ẹ làwa ọkọ fún. Làwa kọ fún.
Kún kọ́kọ́ ò ní ṣe Bímbọ̀. Bímbọ̀ máa wà òkè. Bẹ́ẹ̀ bá gbà pé kọ́ kóṣù wá, ẹlẹ́dàá yín ló fara mọ́ pé ká ẹ má jẹ iṣu.
Ó ṣe lágbà.
Èmi àgbà iṣu máa gba gbogbo wọn máa wá ṣe introduction. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àtẹnujẹ làlà.
Yẹ kó kàn yín.
Ẹ wo bí ṣe ọjọ́ rúrògbòrò.
Àmọ́ ẹ wo ẹ wo ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé ká ẹ wo ẹ wo ẹ wo.
You are very stupid. You are kangaroo and income idiot, nuisance, bọ̀nfù lórí bòbòbò bí orí ẹja. Ọpọlọ rẹ kò gbé. Ó yẹ kó gbogbo ẹ̀kọ́ bàbá yìí kiri.
Mọ́mí ló rán mi sí yín. So àǹtí mi Bímbọ́,
Wọ́n wà ní hospital pé wọ́n fẹ́ ṣe operation fún àwọn lè dánmọ́ ẹbí. So doctor ní kí n àti kájọ máa bọ̀ kí wọ́n sign.
Yeah, Yabọ̀.
Sure.
Bọ̀. Kí ló dé tó ń jó lórí ìdúró báyìí wọ ọmọdé yìí? Wọ́n ló mọ tó mú. Ṣé bí ìwọ tiẹ̀ kàwé dé?
No school cert.
Ẹ lọ pa òní school side, drop out díẹ̀.
No.
O ṣe tán, drop out ni ẹ.
Result nìkan mi gbà.
Ah, ó parí. Ọlọ́mọ ọgọ̀ wọn ni ó máa kú. Kí ló dẹ̀ fẹ́ pa? Àgọ́ ni. Kọ́ wa sáyìn. Ìwọ náà lè sáyìn.
Èmi ń ṣe fada.
Ó ń ṣe fada.
Fada náà kọ síbẹ̀.
Tẹ́wọ́ ẹ̀ méjèèjì. Kejì méjèèjì ṣe báyìí. Fún ẹ fada yìí lọ sáyìn.
Ẹ lágbára o, ẹ dájú gan, ẹ kálá o, ẹ kálá o.
Àgbà yá ẹ yálà ya bàbá ẹ kálá. Ọmọ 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 ìfẹ́ náà ló mọ tó ti mu ní mu kúrò.
Ẹni títí ẹ̀ ti jóná kó má kóná mọ́ tèmi, àkóbá àdábá kọ́lọ́hún má jẹ́ àrí. Dábìrà sáyé mi, dábìrà sáyé mi, pàbídà sọ́bìdìrẹ́, dábìrà sáyé mi, dábìrà sáyé mi.
Túndé, nǹkan tó ṣe fún mi yóò
Dábìrà sáyé mi,
kò jẹ́.
Pàbídà sọ́bìdìrẹ́, dábìrà sáyé mi.
Mo dẹ̀ kìlọ̀ fún ẹ tó, ìwọ ọmọkùnrin, mo dẹ̀ kìlọ̀ fún ẹ tó. Èkó dẹ̀ tiẹ̀ dúró kí n sọ̀rọ̀ ní ayọ̀ fún ẹ. Kí n sọ fún ẹ.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ọmọ ẹ ló wà lọ́sibítù ni?
Ọmọ mi ló wà lọ́dọ̀ yìí, ẹ jọ̀ọ́.
Nǹkan ti ṣe mí. Jọ fún mi fóònù.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá wọn lóhùn. Ọmọ mi ló wà lọ́sibítù láti jọ ìyá ọmọ mi.
Ọmọ tiẹ̀.
Ọmọ mi ò gbúdọ̀ kú.
Kò lè kú.
Ọmọ mi ò gbúdọ̀ kú o.
Hello? Dr. Shakiru.
Joshua, ẹ ṣé o, ẹ ṣé o.
Ìlékè gbé mọ́tò máa lọ hospital nísìn, máa lọ sí hospital.
Kọ́ máa lọ sí hospital.
Ọmọ tí ẹ tí aláfẹ́ gba 5 million fún tọ́jú ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ lọ máa ṣètọ́jú ẹ̀.
Kọ́ lọ máa ṣètọ́jú ẹ̀, kọ́ lọ máa ṣètọ́jú ọmọ mi.
Wọ́n ti fún mi lówó àbọ̀ fún mi lówó lẹ̀, lọ máa ṣètọ́jú ẹ̀ fún mi kíákíá kíákíá, kó òtútù ò gbọ́dọ̀ mú mọ́jú o.
Ọlọ́run, àti bàbá mi ló lọ hospital. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Dr. Kenny, where are you? Okay, ó ti dá hospital tó wà yẹn. Ẹ o, ọmọ tí aláfẹ́ tọ́jú tán béèrè tá a béèrè 5 million fún.
Bẹ́ẹ̀ni, ward 6.
Ok, wọ́n ti send ẹ̀ sí mi. Mo ti gba owó yẹn, mo ti rówó yẹn ní àkáǹtì mi. Ó yẹ máa tọ́jú ẹ̀ kíákíá. Gbogbo tó bá fẹ́.
Ẹ ṣe sá.
Ọlọ́run sọ. Ọlọ́run ibùsùn mi búrú burúkú nìyí. Yóò ṣe pé ayé yìí ti bàjẹ́ gan, ṣe pé ìṣí eré gan. Ó dín pé gẹ́tù inú ẹgbẹ́ tó súnmọ́ yín sí, ẹ make several calls. Ẹ ṣé kò dájú àbíamọ nìyí? Ẹ̀yin wẹ̀ dájú gan. Ẹ mọ iye ìgbà tí kan tó ti ń bẹ̀ yín bí báyìí. Tó ń bẹ̀ yín tó gbọ́ abẹ́ bàbá pé kẹ́ jọ́ kẹ́ ṣàánú àkẹ́bá ẹ̀kọ́ ọmọ yẹn kù. Kẹ́ ní kó ṣe operation fún kó ṣe surgery fún kárẹ̀ já. Ẹ̀yin sísẹ̀ ní lọ, ó di ti yín sí yìí. Ẹ̀yin kọ́ da operation bò, kọ́ da surgery bò. Tó bá fi dídà tí bá tún fọ́ orí yín dànù.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ sí káwọn ọmọ mi kú. Ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ìgbà tó lọ́ pè yín. Ṣé honourable lẹ́yìn ìyàbọ̀ lórí ibú? Ìkàgbé mi ló yẹ kó máa pè yín. Nísìnyí ìgbà tó rí pé ẹ rí pọ́mọ yín ni. Wọ́n ti ní pé téèyàn bá ṣe ìkà ṣèkàṣèkà máa fi kọ́ ṣe rẹ̀ honourable. Nísìnyí ẹ ti pọ́ ọmọ yín ni ẹ wá ń sá eré kiri. Nítorí ojú ọmọ ọlọ́mọ ni ẹ ṣe kí ẹ ara láti jẹ́ kó kú tẹ́lẹ̀ àbí. Nísìnyí ẹ wá ń sá eré kiri. Honourable, tọ́mọ ẹ bá kú, tọ́mọ ẹ bá kú honourable. Ah, gbàdúgbàdú àgbà wà àgbàdo lọ́wọ́ yín.
Wo ẹ jẹ́ àfihàn lẹ̀, ẹ wọ ẹ jẹ́ pé Dr. Williams.
Ẹ jẹ́ kó pé Dr. Williams. Ó jẹ́ ẹ jẹ́ kí mi máa lọ sọ́sìpítù, ṣé kí mi máa kí mi tètè máa lọ.
Sọ̀rọ̀ tó bá tún pé èèyàn kankan ń bẹ̀ kò ní dáa fún ẹ.
Má ṣe yẹn lọ́wọ́ yìí, má ṣe yẹn lọ́wọ́ yìí.
Tí bá sọ̀rọ̀ tó bá tún sọ̀rọ̀, máa fọ́ọ̀dì ìgò mọ́ ẹ lójú.
Joshua, jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀.
Máa gbọ́, máa lọ sí hospital yẹn tiẹ̀.
Okay. Joshua, jọ̀ọ́, jẹ́ máa release wọn, tó bá release wọn ló máa tètè yá. Joshua, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Máa lọ sí hospital.
Ọmọ mi o, ọmọ mi o.
Ṣáàbí àwọn èèyàn bá bí àgbà.
Kúnlẹ̀ síbẹ̀.
Gọ́ọ̀lù ilẹ̀ gọ́ọ̀lù ẹni sọ bọ́ọ̀lù wà bẹ́ẹ̀ bá lórí ìdúkù yẹn ni. Ilé ẹgbẹ́
Láti kékeré mi, mi ò gbájúmọ̀wé. Mo wà ní yunifásitì, agbára ni mi ń wá kiri. Mo jáde tán, agbára ni mi jókòó tì. Nílẹ̀ yìí, wọ́n mọ̀ mí pẹ̀lú agbára. Kọ̀rọ̀jọ́gbọ́n kò sóbi tó ń sọ. Èmi fúnra mi mo sọ́ra mi bẹ́ẹ̀ torí ìjọ̀gbọ́n ràn mí lọ́rùn. Kò sẹ́dá àlàyé kan tó dúró wájú mi rí tó wojú mi. Àti jẹ́rin ló ti ń dà mí láàmú níbi tí mi wà yìí. Ha! Ò ní ṣe gbangba tìǹgbà, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Jẹ́ ká fìyẹn lẹ̀ náà.
Mi ń sọ̀rọ̀ lọ́wọ́ o.
Ẹ bá tún dúpẹ́ kẹ́.
Nítorí wípé ọmọ tó wà lọ́sípítù yẹn ń sìn, ó ti mọ̀ wípé ọmọ ọmọ ẹ̀ ni, ó ti mọ̀ pé ọmọ yẹn kàn ẹ́ gẹ́gẹ́ bí olóṣèlú tó jẹ́, ó tún wá ní nǹkan táràlú lè jàǹfààní ẹ̀. Ó wá ní pé kán máa wá lọ bẹ̀ ń sìn, kán lọ máa tọ́jú ọmọ yẹn. Àti ìjẹrin tí mo ti ń bẹ̀ ẹ́ nítorí pé o ò mọ ọmọ yẹn, o ò mẹni tó jẹ́, oní tó bá máa kú kó kú, táyé ẹ̀ bá máa bàjẹ́ kó bàjẹ́, ìbá bàjẹ́ kò kàn yín, èyí tó bá jẹ́ ti yín gangan ló important sí yín. Ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ náà báyìí.
Mo gbàdúrà kọ́mọ yẹn kú.
Kò ní kú.
Mi máa mú oògùn tó ṣe ó máa kú. Mo máa ṣe sùúrù.
Jẹ́ ká lọ́mọ yẹn.
Ní sùúrù. Tọmọ yẹn bá kú, tọmọ yẹn bá kú, mo fẹ́ mẹni tó ṣe ayẹta fún ẹ.
Kò ní kú. Kò ní kú.
Tí n bá yìnbọn kan fún ẹ, tó bá jẹyọ kan tó bá ṣubú, màá lọ pa babaláwo ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀. Wà láìta láì sí wọn bí láì.
Lágbára Ọlọ́run kò ní kú.
Àkóso àlàkà.
Jésù ń gbọ́ kò ní kú.
Nínú fi yẹn lẹ̀ kó kálá.
Ànábì ń gbọ́ kò ní kú.
Máa gbọ́ ọlá Fatia ló bí ẹ.
Fatia. Tẹ bá tún sọ kankan máa gbá ojú yín dànù.
Joshua, mo ti wà ń bẹ̀ mo ti.
Ó yá filẹ̀, kọ̀rọ̀jọ́gbọ́n number one, kò ní bàjẹ́ bàbá. The boy no go die o. If the boy die, Allah blood go flush for ground. Ẹ̀jẹ̀ máa sùn, Allah kwa.
Ah, bàbá mi, ẹ fọkàn balẹ̀ o, ọmọ yẹn ò lè kú o. Tọ́mọ ẹ bá kú, àwọn tó máa jọ street máa pọ̀.
Ajé ń gbọ́ sàtìn.
Ọmọ yẹn náà ni wọ́n náà attend sí lọ́wọ́ pé mo ò tí ì lè rí sí. Ó ṣàwọn abẹ́ ṣáà máa bá mi gbàdúrà fún mi mọ́.
Ọmọ yẹn ti kú, ọmọ yẹn. Ó ṣe kí ni? Ó kú.
Fún mọ́rọ̀.
Ẹ fẹ́ pẹ́ ti fọ́kọ̀. Ẹ pẹ́ ti.
Fún mọ́rọ̀ sẹ́.
Kọ́mọdé tó bàbá. Ṣé kò pa máa yìí?
Kí ni mo sọ pé ó máa ṣẹlẹ̀ sí nuisance?
Ha! Ọlọ́run bàbá mi kan jókòó bàbá ó wà ń bẹ̀ ó wálẹ̀ láìláì. Bàbá mi ti sọ bẹ́ẹ̀, ó sọ pé tí ọmọ bèbí yẹn bá lọ kú lásán, bàbá yìí kan máa jẹ rẹ̀ ni, ajé máa jẹ ni.
Bọ́rọ̀ jẹlẹ̀ náà ni. Àkójú kú ẹ lọ́nà.
Dábìrà sáyé mi, Bábídà tóbi dire. Dábìrà sáyé mi.
Ah, ẹ ṣé gan. Doctor, ẹ ṣé gan. I'm so happy. Ah, Ọlọ́run ò ṣé o, tó jẹ́ kí n fojú sunkún ọmọ o, dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, doctor.
Ṣẹ́rí, in any situation tí a bá bára wa, ẹ jẹ́ ká máa take nǹkan easy o. N tẹ́ ń ṣe nísàlẹ̀ lẹ́ẹ̀kan yẹn ó ní agbára o. Mo mọ bó ṣe lára yín mọ́lẹ̀ yẹn tẹ́ni tí máa ṣẹlẹ̀ ń bẹ́ nǹkan. Ọmọ tá à ń sọ nípa yìí, òun ló wà láìfù yìí.
Ah, Olúwa ò ṣé, Olúwa ò ṣé, ò ṣé, ò ṣé, mo dúpẹ́.
Nọ́ọ̀sì tó ṣe rádaràda àti fún òun ní query.
Ọmọ yín, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, operation ni ó ti wà successful.
Olúwa ò ṣeun o.
Gbogbo nǹkan tá à ń fẹ́, Ọlọ́run ti ṣe fún wa. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún wa ń sìn ni pé ẹ máa lọ ṣe oúnjẹ wa fún ẹ, dẹ́ mú aṣọ wa tó máa fi change.
Good afternoon. Mrs. Bimbo, you are under arrest
For what, sir?
for the death of Honorable Funsho.
Honorable Funsho Williams kú.
Yes.
Honorable Funsho Williams kú.
Honorable Funsho Williams. Yes.
Ayé mi.
Madam.
Yé.
She is the crime suspect.
Ah! Mi ò ṣe mi ò. Ah! Ọlọ́run ọmọdé sọ fún Joshua.
Kọ̀rọ̀jọ̀gbọ́n, àwọn Yorùbá sọ wípé òkú ò ní fi ara pamọ́ fún ẹni tó fẹ́ wẹ̀. I'm your lawyer. Mo fẹ́ kí o sọ gbogbo everything tó ní ṣe pẹ̀lú case yìí fún mi, especially involvement woman yìí nínú matter yìí. Mo fẹ́ kó o ṣàlàyé everything fún mi, because tó bá sọ fún mi yẹn, òun ló máa lè help mi láti lè prepare defence mi. Má wàá gbàgbé wípé today is Thursday, Monday ní court ẹ̀, à ń lọ sí court. Kò ní make sense kí wọ́n máa sọ nǹkan míì kí n máa sọ ọ̀tọ̀. So please, everything that has to do with this case, mo ní interest láti mọ everything, and please má parọ́ fún mi. So everything fún bóyá ìṣẹ̀lẹ̀.
Mo máa sọ̀rọ̀ ju ọ́fíìsà tó dúró náà.
Ah, of course, go ahead.
Èmi ni mo pa. Mo pa o. And lady tá a sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí ọ̀kan nípa ọ̀rọ̀ lady ẹnu kọ́tà wà bẹ́ẹ̀ mọ́. Wọ́n lọ sọ pé kéèyàn má pàdé alákòóbá. Alákòóbá ni mo jẹ́ nínú ìgbésí ayé lady yẹn. Mo gbàgbọ́ gan ni o látilẹ̀. Mo pàkúrú mọ́ gan ni láti bá ayé ẹ̀jẹ̀ finally. Ọkọ tó bímọ fún gangan gangan má ta ní school. Èmi gangan ni mo introduce bọ̀bọ́ yẹn sí nínú court wa. Ó di pé nǹkan tó ṣẹlẹ̀ máa ń ṣẹlẹ̀ máa fi máa yunifásitì máa yẹn tó ń ṣe kí ni tó fi yanjú ọ̀rọ̀ ẹ̀. Eléyìí náà tó á jẹ́ ká mọ̀ pé bàbá ẹ̀ ni honorable yẹn yìí náà. Mi ẹ̀ sọ pé ah, gbogbo ọ̀nà tí màá fi help lady ni mò ń wà, nítorí mi ni mo bá yé ẹ̀jẹ̀ láti ilẹ̀ kékeré ni mo ti bá yé ẹ̀jẹ̀, mo kò wá nǹkan tí màá fi compensate ẹ̀ nípa gbogbo àwọn nǹkan tí mo ti ṣe fún wọn. Tó wá lélẹ̀ tó wá jẹ́ bàbá tó wá jálá gidi. Torójò pé oró kò lówó wa òkè ìbákan, ó tó wá jálá gidi. Ọkọ̀ lójú ìbọn tí mi sọ fún ẹni pé kò sọ fún ọkọ̀ máa treat ẹ̀ lọ lójú ìbọn. Ṣé kò yẹ kó ní kó máa treat ẹ̀ lọ? Tó alágídí fẹ́mi pé kí yẹn lọ sanwó, kí yẹn lọ sanwó. Ó lọ sanwó tó sọ yẹn máa ń gbọ́ pọ́n ní wọn yẹn ti kú, ó kú. Wọ́n dẹ̀ fẹ́ wà láàyè ẹni tí ò kí ẹ̀. Mi mọ̀ gbà tí ìbọn yín o, mo kàn fẹ́ fi bá ṣeré o. Kí ọkọ̀ dẹ́rù bà, mo fẹ́ dẹ́rù bà, mo fẹ́ dẹ́rù bà, mi mọ̀ pé mo fa trigger.
Fẹ́ fìbọn dẹ́rù bà.
Mo ń fìbọn yẹn dẹ́rù bà, mo fa trigger ní gbàá. Ó gẹ̀ẹ́tì ẹ̀ di lọ, ó dún ni o. Tó máa sọ náà nìyẹn tó bá dé kóòtù pé ó fẹ́ fi dẹ́rù bà ni, kì í ṣe pé ó fẹ́ pa, ó fẹ́ dẹ́rù bà. Client mi fẹ́ dẹ́rù bà ni.
Àìkọ́jọ́gbọ́n.
Sọ pé law wà fún.
Alright, mo appreciate wípé o tiẹ̀ sọ gbogbo details matter yẹn fún mi. Gbogbo bá ṣe máa gbégbà, àmọ́ màá bẹ̀rẹ̀ sí ní lọ ṣiṣẹ́ lórí ẹ̀sìn náà. But mi ò rò wípé, mi ò rí pé o feel remorseful pé o ṣe nǹkan kan tó wrong. Because this thing ó lè lead sí pé kán já iṣẹ́ wọn.
Àwọn gbogbo iṣẹ́ tẹ̀yìn ń ṣe nìyẹn, ẹ̀yin ni ẹ̀yin jẹ́ kán jù mí sẹ́wọ̀n, ẹ̀yin lẹ́yìn jẹ́ kó já mi sẹ́wọ̀n. Ọ̀gá mi ti sọ tó ń sin mistake ni. Àwọn adé kóòtù ó sì máa jẹ́ káwọn kì mistake ni. Ló ẹ̀ wà àṣìṣe. Wọ́n dá àṣìṣe yẹn ló máa fi gbogbo kíní yẹn sí.
Ok, wọ́n dá àṣìṣe ni mo pò fi ṣe mistake pààyàn. Anyway, accidental discharge. No wahala.
Hello, hello. Officer, officer, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ̀yin náà ti rí nǹkan tó wà lẹ́yìn sìn. A lot wà tí mo lè ṣe fún yín. Ẹ má yẹn kẹjọ ẹ̀ ju báyìí lọ. Tí lọ, ìyẹn ní kí wà tó officer kẹjọ arrange kí mo bẹ́ ṣe lè gbé mi bú. Kí mo bẹ́ ṣe lè gbé mi bú face two.
Ìyẹn ò lè work. Kọjọ́gbọ́n, relax. Lágbára Ọlọ́run, tó bá di court ní Monday, gbogbo bá ṣe máa rìn, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. But bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́run, à ní lose case yẹn. So kò sí problem. Ẹ IPO, ẹ ṣé gan ni for your cooperation.
Hello? Yeah, stand up.
Máa Ṣe dá mi fún àjẹ́ ìdùnnú ayé mi.